Tá a bá ń sọ pé ọba, torí tá a bá tún sọ ká yànnàná ẹ̀, ó lè má yé àwọn èèyàn. Tá a bá ní ọba, Ọọ̀ni ò ń ṣe ọba. Òrìṣà ni. Torí ẹ̀, ó yàtọ̀ sí àbíkẹ́ béèrè lọ́wọ́ àwọn tí ó já síwájú wa. Nígbà tí Ọọ̀ni wá jáde, ọba wo ló tó gbénu àgbàlá ẹ̀ tí tọ́ọ̀ni fi lọ tó fi dé? Aláàfin ló jẹ́ ní àkọ́kọ́ tó pàṣẹ fún gbogbo àwọn ọba pé bàbá wa ti jáde o, gbogbo ọba pátápátá ẹ̀yìn odi títí wọ Benin.
Kábíyèsí Ọlọ́run.
Oníkálukú wọn sùn ẹ̀yìn odi. Ọọ̀ni fi lọ tó fi dé.
Ọọ̀ni fi lọ tó fi dé.
Táwa ni bàbá?
Ah.
Ṣá lè má jà sípò àgbà ń sìn. Nígbà táwọn tó kù, òun nìkan ló máa ń pè lóríṣà. Àwọn ọba tó kù á sọ pé igbákejì òrìṣà.
Òrìṣà.
Ìdí èyí, òun ni wọ́n ń pè lóríṣà, ṣùgbọ́n gbogbo ọba tó kù pátápátá, igbákejì ló jẹ́ sí, títí má láàfin, igbákejì òrìṣà ikú bàbá yèyé.
Kábíyèsí Ọlọ́run.
Kí wàá lára ń jà sí? Kí la fẹ́ para sí? Ṣé ẹ̀kọ́ ti fi mímú Ọba Benin tó bá wu ìwà kó kù díẹ̀ káàtó, ìjẹ́ rí ọmọ Benin kan tó tó bẹ́ẹ̀ láti tàbùkù ẹ̀?
fi ojú mímu hàn? Kò sí.
Nítorí kí ni? Wọ́n ti kó pápá mọ́ àwọn ọba wa lọ́wọ́. Káwọn èèyàn wa kan mọ̀ pé bó ṣe rí nìyẹn. Káwọn ọmọ èèyàn wa jà fún wọn pé ẹ fi òfin míì dè wọ́n, ẹ má fi wọn sábẹ́ ìjọba alága mọ́, ẹ jẹ́ kán ní àyè láti lè sọ̀rọ̀, kán gbà yẹn níyànjú.
Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Táíwò Àdìsá ni orúkọ tèmi ń jẹ́. Orí ìkànnì Bàbá àti Ìyá ní Diaspora, ibẹ̀ náà ni a tún balẹ̀ sí ní alẹ́ yìí. Ṣé àlàáfíà ni gbogbo yín wà níbi tí ẹ ti ń gbọ́ wa o? Ní òní, a fẹ́ sọ ìtàn, a fẹ́ sọ̀rọ̀ nítorí ọ̀rọ̀ Yorùbá kan ló ní tí ọmọdé bá fọnú alẹ́ o, wọ́n ní àwọn àgbà wọ́n á fi ìtàn balẹ̀. Kí ni ohun tí ó fa sábàbí sísọ ìtàn àbí àwọn àlejò mi tí mo gbé wá? Àwọn olólùfẹ́ wa kan lórí ètò yìí, àwọn ni wọ́n pè mí ní bí ọjọ́ méjì mẹ́ta sẹ́yìn. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbi iṣẹ́ àwọn ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ní ó sì ti àwọn lójú púpọ̀. Mo ní kí wọ́n jẹ́ ká gbọ́ kí ló ṣẹlẹ̀. Wọ́n ní arákùnrin kan tí àwọn jọ ń ṣiṣẹ́ o, táwọn jọ wà ní ibi iṣẹ́. Wọ́n ní èèyàn dúdú náà ní Áfíríkà, wọ́n ní ṣùgbọ́n kò ń ṣe Nàìjíríà, bẹ́ẹ̀ sì ni kì í ṣe elédè Yorùbá, kò gbọ́ èdè Yorùbá. Wọ́n ní ó wá ń sọ fún àwọn wípé lágbájá, kí ló ń ṣẹlẹ̀ láàárín àwọn lọ́balọ́ba yín ní ìlú Nàìjíríà? Àwọn ń ṣe bí ẹni páwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn wá ní kí ló rí gbọ́? Ó ní ṣóun ò gbọ́ awuyewuye tó ń lọ lórí afẹ́fẹ́ káàkiri ni, ó dàbíi pé ìkùnsínú ń bẹ ńbẹ̀. Wọ́n náà wá sọ fún wípé táwọn bá ní break, àwọn àti rẹ̀ àwọn ó sọ̀rọ̀. Wọ́n ní ṣùgbọ́n kété tó pẹsẹ̀ dà, wọ́n nínú àwọn bàjẹ́ púpọ̀ wípé báwo ni àlejò ṣe ń dá sí ọ̀rọ̀ onílé, àti wípé kí ló dé tó ṣe wípé ẹjọ́ oríṣiríṣi, wàhálà oríṣiríṣi, tá a bá rojọ́ lórí ààbò, à á rojọ́ lórí pé ìlú ò dára. Bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́sìn lọ́tùn-ún lósì, ìyẹn náà ń ṣẹlẹ̀, àwọn lọ́balọ́ba náà, ṣáwọn èèyàn ni wọ́n ń dá wàhálà lẹ̀ ni àbí kí ló ń ṣẹlẹ̀? Wọ́n lóun ló fa sábàbí ohun tí ó jẹ́ kí àwọn pè wá pé tá a bá sọ pé a ò ní dá sí o, ká má gbàgbé pé àjò ò lè dùn bí ilé, ilé sì ní àbọ̀ sinmi oko. Òun ló fa sábàbí gbígbé àwọn àlejò mi wá ní òní.
Bó tilẹ̀ já sí wípé òdú ni wọ́n, wọn ò ṣe àìmọ̀ fún olóko. Wọ́n ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n tún ṣe àdéhùn fún wa wípé gbogbo ìgbà tá a bá tún nífẹ̀ẹ́ láti pé kí àwọn yọjú, wọ́n náwọn wà. Òun ló fa sábàbí tí mo fi gbé ọba wa Aláàfin Ẹ̀dálérè Sàlámù Àjàyí, ọba Aláàfin gbogbo East Midland pátá àti gbogbo agbègbè rẹ̀. Àwọn náà ń bẹ pẹ̀lú mi nílé agbára lónìí. Bàbá, inú mi mà tún dùn láti rí yín lẹ́ẹ̀kan lórí ìkànnì yìí.
Ẹ kú àṣálẹ́.
Ẹ ṣeun.
Mo fi gbogbo taratara mo fi kí yín nípa ẹ kú iṣẹ́ bí kó lè dá tí ẹ dáwọ́lé lórí.
Ẹ ṣeun.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé. Mo ní ẹ̀yin tẹ́ wà ní òwúrọ̀, ẹ kú òwúrọ̀ o. Ẹ̀yin tẹ́ wà ní ọ̀sán, ẹ kú ọ̀sán. Ẹ̀yin tẹ́ wà ní àṣálẹ́, ẹ kú àṣálẹ́. Ṣé dáadáa ní gbogbo yín wà o? Ẹ ṣé gan olóòtú.
Ẹ ṣeun bàmí. Inú mi dùn bí a ṣe tún pè yín tí ẹ wá. Ìbéèrè tí a máa béèrè lónìí á tó bí oríṣìí bíi méjì, mẹ́ta, mẹ́rin, ṣùgbọ́n mo mọ̀ pé ìtàn ń bẹ ńlẹ̀, ọ̀rọ̀ sì pọ̀ tí a fẹ́ sọ, ṣùgbọ́n inú mi á dùn tá a bá lè fẹnu bà á díẹ̀díẹ̀, torí mo mọ̀ pé nínú àwọn olólùfẹ́ ètò yìí náà lẹ́yìn náà wà. Tá a bá tún tún yín pè, mo mọ̀ pé ẹ jẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Bàmí, kí ni ohun tí ń ṣẹlẹ̀ láàárín ọba wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá àti ọba wa Aláàfin àgbàlagbà oyè kábíyèsí? Ṣé àwọn èèyàn ni wọ́n ń dá rúdurùdu sílẹ̀ láàárín wọn ni, àbí kí ni ohun tí à ń jà fún gan tó wá dàbíi pé a fẹ́ rí ẹjọ́ mìíràn rò mọ́ lórí afẹ́fẹ́ ju ọ̀rọ̀ wọn lọ?
Ẹ ṣé gan olóòtú. Tá bá ní kí a dijú kí ẹni burúkú fi kọjá, nígbà tẹni rere máa kọjá níbẹ̀, a ò ní mọ̀.
Bẹ́ẹ̀ ni bàmí.
Tí àwa náà bá sọ pé a ò rí nǹkan tó ń lọ lórí ayélujára lẹ́nu ijọ́ mẹ́ta yìí, á dàbí pé a sí láyé mọ́ ni, nítorí pé gbogbo kinní yìí kò ń ṣàjòjì sí gbogbo wa. A dẹ̀ ti rí oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní takora wọn lọ́tùn lósì. Mo wá rí pé àgbọ́yé ó ṣàgbà ọ̀pọ̀lọpọ̀. Ọ̀tọ̀ ni kí a ka ìwé, ọ̀tọ̀ ni ká gbọ́tàn, ọ̀tọ̀ ni kó yé wa. Tí a bá ní ọgbọ́n, ta ní ìmọ̀ tí kò sí òye nínú ẹ̀, kò tíì pé.
Tá a bá lọ́gbọ́n, tá a nímọ̀, tí ò dẹ̀ sí òye ńbẹ̀, Kò tíì pé.
kò tíì pé. Nítorí pé gbogbo wa pátápátá, Ọlọ́run dá wa ká gbọ́n. Gbogbo wa pátápátá, gbogbo ẹ̀dá tó wà lórílẹ̀ ayé, gbogbo wa la gbọ́n, ṣùgbọ́n ìmọ̀ ó wá kù kí a tún wá ṣèwádìí, nítorí pé lọ sọ pé ẹ máa wọ́ ìmọ̀ ní gbogbo ọ̀nà kọnà. Tẹ bá wá rí ìmọ̀ yẹn, tẹ tún rí tó tún wá dọ́wọ́ yín, òye wo lẹ fẹ́ fi gbé? Òun ló ṣe ọ̀pọ̀lọpọ̀ wa lórí ayélujára ní àsìkò yìí, nítorí pé nǹkan tó ń jẹ́ nǹkan tí ó ń gbé wa ní káwọ́ sókè nìyẹn. Táwọn èèyàn bá wá débẹ̀, nǹkan tó gbọ́ lọ́tùn, tó gbọ́ lósì, òye tó fẹ́ fi gbé gangan kò sí.
Kò sí ńbẹ̀.
Oníkálukú á kàn ṣáà lanu, Wọ́n á kàn sọ̀rọ̀ débi pé àwa ní ọ̀wọ̀ fún àwọn tí ó jẹ́ aṣíwájú wa mọ́.
á sọ̀rọ̀.
Àwọn èèyàn máa ń wo àwọn ọba láyé, wọ́n máa ń fi ọjọ́ orí wò wọ́n lásìkò tá a wà yìí, nígbà tó jẹ́ pé nínú àṣà wa kẹ̀rẹ̀, kò ń ṣọjọ́ orí la máa wò, ìtẹ́ tí wọ́n dípò ẹ̀mú yẹn la máa wò.
Òun làgbà.
Nítorí pé ohun tí àgbàlagbà rí lórí ìjókòó, tọmọdé bá gòkè àjà, kò lè rí.
tọmọdé bá Ẹ ṣeun bàmí.
Màá bẹ̀rẹ̀, nítorí pé tá a bá wu ti gbogbo tìgbò, tá a bá ní ká já léwé, ewé á tún padà wù, á tún máa kó wa sí ìyọnu. Ṣùgbọ́n tá a bá wu tegbò, á fún wa ní ìfọ̀kànbalẹ̀ àti ìsinmi.
Èyí nìkíní. Nígbà tí ibi tá à ń pè ní Ilé Ifẹ̀ lónìí, tó ń jẹ́ nígbà tó ń jẹ́ Wúlẹ̀ Ifẹ̀ kéde tó yí padà, Wúlẹ̀ Wúfẹ̀.
Yes, sir.
A ní Ifẹ̀ Òdáyé, a ní Ifẹ̀ Oyèlàgbò, a ní Ifẹ̀ Akànlúbẹ̀bẹ̀, a ní Ifẹ̀ tá wà níbẹ̀ nísìnyí. Márùn lọ́pẹ̀, ṣùgbọ́n èmi ò ń fi taratara kó márùn yẹn, mẹ́rin ni màá fẹ́ gbé sí, nítorí pé àwọn tó fi bẹ́ẹ̀ yé mi nìyẹn. Nígbà tó Òdáyé wà, wọ́n ní ìlú 13 tó jẹ́ pé because bí Ifẹ̀ ṣe rí ńgbà yẹn, àwọn èèyàn máa ń rí Ifẹ̀ nísìn bíi bó ṣe rí nísìn bẹ́ẹ̀, wọn ò mọ̀ pé orílẹ̀-èdè kan ni. Nígbà yẹn, àwọn ìlú 13 yìí ni wọ́n parapọ̀ tí wọ́n ń pè nífẹ̀, tó ní kálukú wọn dẹ̀ ní olórí, àbí ta lè sọ pé wọ́n ní ọba tiwọn. Èkíní nínú ẹ̀, àwọn ní Ìtayẹmọ tí Ọbàtálá ń ṣe olórí wọn, ìyẹn òòṣà ńlá. Ìkejì, Ìmọ̀rò tí Ọbalùfọ̀n ń ṣe olórí wọn. Ìkẹta, Ìrànjẹ́ tí Ọbalúwayé ń ṣe olórí wọn. Ìkẹrin, Ìgbẹ̀sọ̀ tí òrìṣà oko ń ṣe olórí wọn. Ìjùgbé tí Ajémọ̀pé tó ń ṣe olórí wọn. Ìwìnrin tí ọba Wìnrin ń ṣe olórí wọn. Ìṣùdù tí ọba Sùdù ń ṣe olórí wọn. Ìkòyí tí Lókò ń ṣe olórí wọn. Ìgbẹ̀gbẹ̀ tí Ẹ̀gbẹ́ ń ṣe olórí wọn. Ìrẹmọ tí ọba Lùfọ̀n Ògógódò tó ń ṣe olórí wọn. Ìlóròmù tí ọba Lóròmù ń ṣe olórí wọn. Ìgbáyé Ìgbáyà tí ọba Ìgbáyà ń ṣe olórí wọn. Àjẹrọ̀ tí Ajẹ́rọ̀ ń ṣe olórí wọn. Ìtẹ̀ Àjẹrọ̀ tí Ajẹ́rọ̀ ń ṣe olórí wọn. 13 yìí ni wọ́n wà tí à ń pè ṣẹ́ mọ́ pé tá bá dẹ̀ pé 13 tí wọ́n ní olórí kọ̀ọ̀kan, á jẹ́ pé wọ́n ṣe kí ni, wọ́n ní ìlú kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìlú yẹn, bí wọ́n ṣe tò wọ́n tó bí kí wọ́n to nǹkan yíká ni. Gbogbo wọn la wá pè ní orílẹ̀ kan tí à ń pè nífẹ̀. Ìgbà tó yá, wọ́n tún tẹ̀síwájú. Àmì mẹ́ta kún wọn. Ìtẹ́ Ọ̀kọlà ó kún wọn, Ọ̀kọlà ń ṣe olórí wọn, kún wọn. Ìtẹ́ Olúọrọ́, ìyẹn náà kún wọn, Olúọrọ́ ń ṣe olórí wọn. Ìtẹ́ Ọba Mẹ́rin, Ọba Mẹ́rin ń ṣe olórí wọn. Ó pé 14. Àwọn yìí ni wọ́n ń ṣe àkóso kí ọ̀rọ̀ Odùduwà tó wáyé. Ẹ má gbàgbé ìkan ìbéèrè tèmi gbọ́n máa ń béèrè lọ́wọ́ àwọn aṣíwájú tó jẹ́ olùkọ̀tàn ní pé ìjẹ́ Odùduwà kan ti kọ́kọ́ wà tẹ́lẹ̀ kí Odùduwà ìsìn tó wà? Nítorí pé odù Ifá, tó bá ń kí odù Ifá, á máa fi yé wa pé Odùduwà gbohùngbohùn kan wà tí ó jẹ́ pé odù Ifá ta tẹ̀ fún, a tẹ odù Ifá Ìrẹtẹ̀ méje fún, a tẹ Ògúndá méje fún, a tẹ Ọ̀fún méje fún, a tẹ Òòṣà méje fún, àmì méjì rádà méjì méjì la tẹ̀ fún ìyẹn Odùduwà gbohùngbohùn.
Gbohùn.
Nígbà tí Odùduwà tí Ọlọ́fin Ọ̀tẹ̀tẹ̀ tó jẹ́ Lérè Ọlá tóun tún dé, nígbà tó máa pè é, wọ́n sọ pé ìnagijẹ ni wọ́n sọ pé wọ́n fún Odùduwà Lérè Ọlá tó ń jẹ́ Ọlọ́fin Ọ̀tẹ̀tẹ̀. Tíyàn bá fẹ́ jẹ́ pé ìnagijẹ, á jẹ́ pé ẹnìkan ti wà tó ti kọ́kọ́ jẹ́ bẹ́ẹ̀ rí, ṣùgbọ́n wa ò rí ìdí ẹ̀ fi múlẹ̀ nísinsìnyí nítorí pé ìtàn àtẹnudẹ́nu ni. Ẹ̀ẹ́dẹ̀ àwọ̀ kan Ilé Ifẹ̀ tẹ́rí yẹn, ìtàn wà ń bẹ, wọ́n mọ ìtàn o.
Wọ́n mọ ìtàn ní Ilé Ifẹ̀.
Wọ́n mọ ìtàn gidi gan Ilé Ifẹ̀, ṣùgbọ́n ohun tí àgbàlagbà fi ń jẹ ẹ̀kọ́, abẹ́ ewé ló wà, òun ló pọ̀ jù sọ̀rọ̀ wa. A máa fẹ́ sọ ìtàn yẹn, a máa fi ìtàn ṣègbè. A ní fẹ́ sọ kó là kó yè kúròdó, torí tó bá yè, òun ló lè jẹ́ àǹfààní fún wa lásìkò tá a wà yìí. Ẹrú amọ̀rẹ̀ ẹlẹ́rú, Ìwọ̀fà mọ́rẹ̀ rẹ̀ níwọ̀fà. Ìjòyè ò ní ṣe bí ọba, ọba fún ara ẹ̀gbọ́n ò ní ṣe bí Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí ó jẹ́ pé tá bá wá mú gbogbo èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ yẹn, ta ní kó má wọ́n ń ta, kí nìyẹn máa ṣe fún wa? Á máa dín wa kù, á dẹ̀ máa fà wá sẹ́yìn. Ẹ wo tí gbogbo wọn ṣe wá wà yẹn nísìnyí, nígbà tí Lérè Ọlá tí wọ́n máa kọ ìtàn lórí ẹ̀, torí pé wọ́n ṣàfẹ́ kárí nírì ó wá látọ̀run, á ṣe kinní kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní pọn lápọn pa. Gbà tó pọn lápọn pa tán, òun ló jẹ́ kán sọ pé ó wá láti ọmọ Lámúrúdù kan, láti east ló ti ń bọ̀. Báwo dẹ̀ làwọn èèyàn ṣe ń pè ní east yẹn, bá lọ ṣe ń pè ní ayé àtijọ́ ọ̀run? Nítorí pé wọ́n rí òòrùn tó ń bọ̀ láti ibẹ̀. So èdè yẹ, so wọ́n lè jẹ́ kí ó yé àwọn èèyàn pé wọ́n nínú Ilé Ifẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n Odùduwà jáde, èyí tó jẹ́ Lérè Ọlá. Wọ́n yan jáde láti Ilé Ifẹ̀ kó lọ jẹ́ṣẹ́ ni. Tó bá dẹ̀ wọ́n yàn lọ sójú ogun nígbà yẹn, ogun ò ń ṣe àkàrà tẹ̀kọ́ tó jẹ́ pé ẹ máa lọ, ẹ máa dé kíá. Ó ń tèkì wọn ọdún 7, ọdún 10, bá ṣe gbà wọ́n lásìkò sí. Ṣùgbọ́n nígbà tí Lérè Ọlá bá padà sílé, Ifá tó tún dá fóun náà, ó jẹ mọ́ Ifá tí Odùduwà àkọ́kọ́ tán ni wọ́n dá fún. Tó bá àwọn tó mọ oríkì Ifá, wọ́n á máa mọ̀ pé tó bá kí oríkì Odùduwà, gbohùngbohùn rẹ̀tẹ̀ méjì, Ògúndá méjì tó ń sọ pé wọ́n ránṣẹ́ fún yẹn, wọ́n á mọ̀ pé tó bá kì í, ó yàtọ̀ bó sí bó ṣe máa kí ilẹ̀ odù Ifá tí Ọlọ́fọ̀n Tẹ̀tẹ̀. Ṣùgbọ́n kí ló ń bo kíní wa? Because nítorí pé oríṣi ibi la máa ń kó ìtàn wa sí. A kó ìtàn wa sínú ìlú, a kó sínú oríkì, a kó sínú Ifá, a tún kó sínú ọ̀rọ̀ àtẹnudẹ́nu. Ṣé rí gbogbo àwọn tí àwọn tó ń ṣe kíní, tó bá yẹ pé àwọn tó gbọ́ ìtàn, ó dàbí pé kí ẹ̀dá délé Aláàfin lónìí, táwọn tó ń lu ìlú Aláàfin tó bá máa kì í nǹkan fẹ́ gbèdì lówùúrọ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní kì, wọ́n máa dárúkọ Aláàfin tó ti jẹ láti àkọ́kọ́ tí tó fi dórúkọ èyí tó máa wà lórí oyè ni pẹ̀lú ìlú. Ẹni tó bá mọ̀ ìtumọ̀ ìlú yẹn ló mọ nǹkan tó ń sọ. Ibi tí ìmọ̀ wa dé nìyẹn. Ṣùgbọ́n gbogbo kinní náà, kí ló dé táwa lè kó wọn tábà rí tó bá ti ń jáde àbí inú oríkì, wọ́n máa ní ọmọ lágbájá ṣe kinní kan, wọ́n á máa tún sọ nǹkan tí bàbá ẹ̀ ṣe lásìkò yẹn tó fi ṣe kinní. Ṣùgbọ́n gbogbo kinní náà, ẹni mélòó ló lò kí oríkì rẹ̀ tó kì tán sìn àti dínkù. Oríkì ẹlòmíì tẹ́lẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní kí ẹlòmíì láti aago 10 tẹ́lẹ̀, wọ́n lè kí dáago 2 ọ̀sán kan má tí ì kì tán. Bẹ̀ẹ̀ tí ń sìn, tó bá máa kí kákẹ́rẹ́ wá ń sìn, bóyá ó pẹ́ jù àríwẹ̀ àrí ìṣẹ́jú 5.
Ṣíṣe pé a ti ń gbàgbé ẹ̀.
Àti ń sọ ọ́ nù, à ń sọ gbogbo ẹ̀ nù. Ìyẹn ló fi jẹ́ pé gbogbo àwọn tá pè ní professors wa ń sìn, tó jẹ́ pé olùkọ́tàn ni wọ́n, kán kó ojúlówó ìtàn, kán yọ àlọ́ kúrò. Gbogbo ó tẹ̀wọ̀n ràn, gbogbo ló ti tẹ̀wọ̀n ràn ṣátọ̀hún ni. Ọmọ ọdún mélòó l'Odùduwà tá à ń sọ ń sìn tó fẹ́ tẹ̀wọ̀n ràn tó wá dáyé? Gbogbo àwọn tí a ti sọ yìí, gbogbo èmi làwọn Ọbàtálá, Ọbalùfọ̀n, Ọbalúayé, wọ́n ti wà before Odùduwà, kí Odùduwà tó wá sáyé rá. Ìgbà àwọn wo làwọn yẹn bá lò gbà? Ṣùgbọ́n gbogbo àwọn ìdílé tá à ń sọ yìí náà, tí wọ́n bá àwọn tó tún wá bá Odùduwà lò ìgbà, àwọn èèyàn wá rí wọn bẹ́ẹ̀ ni pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ayé ni. Wọ́n rí wọn ní pé orúkọ ìdílé wọn ni wọ́n ń gbé síra wọn lọ sí. Bẹ́ẹ̀ mi ṣe wà ń sìn, tí wọ́n bá sọ pé nǹkan ṣẹlẹ̀ nílé Ẹ̀dálérè, tọ́ni Ẹ̀dálérè tó ṣe kíní kan kíní kan, tọ́wọ́ máa sọ ìtàn ẹ̀mí, wọ́n lè máa sọ ìtàn mi kó jẹ́ pé ìtàn mi lọ́wọ́ bí fún àwọn sọ, kó jẹ́ kó sọ bàbá mi, torí pé the same Ẹ̀dálérè náà ni wá. Ṣùgbọ́n tó bá fẹ́ mú àríṣà ìtàn yẹn, bó ló ti ń bọ̀, wọ́n láti dárúkọ ẹni tí wọ́n ń sọ nínú àwọn Ẹ̀dálérè.
Ìyẹn ló máa túmọ̀ sí pé bẹ́ẹ̀ àti sinú ń sọ̀rọ̀ nípa ẹ o.
Àbí ètò kù. So nítorí náà, ìgbà tó ń sọ ìtàn Ọba Mákin, Ọbàtálá, Ọba Lùfọ̀n tí wọ́n ń sọ mọ́ Odùduwà, wọ́n ń sọ bẹ́ẹ̀ ni pé wọ́n jìjọ lògbà ni, nígbà tó jẹ́ pé ọdún tó dẹ̀ wà láàrin wọn gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Torí náà, tẹ́ bá irú kí wọ́n máa sọ̀rọ̀ ń sìn, wọ́n á máa sọ̀rọ̀ wọn fẹ̀ ó líle iná, ẹ máa mú Odùduwà. Odùduwà èwo lẹ̀ mú ìtàn Ọ̀rànfẹ̀ mọ́? Ọdún wo sọ́dún wo lẹ fẹ́ fi wọ́n wéra wọn, nígbà tó yẹ pé Odùduwà gan, ọmọ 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 ló jẹ́ sọ́run Ọ̀fẹ́? Ìjẹ́ ìgbà tẹ́ ń dààmú pọ̀ mọ́ra wọn, ṣé Odùduwà kan tó ó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó jẹ́ pé Ifẹ̀ ìtún ẹ papọ̀ mọ́ ti Ọ̀rànfẹ̀ tó tí ò jìnnà síra wọn? Nítorí pa tí ń dàpọ̀ náà, irúnmọlẹ̀ àti òrìṣà, irú ọ̀rọ̀ ìṣe ni í ló bá dé bíi pé kíyàn ṣe nǹkan. So àwọn kan wà tí wọ́n irú wọ́n wá ṣe nǹkan tí wọ́n ń ṣe lọ́run, gẹ́gẹ́ bí Bíbélì ṣe mú díẹ̀ mọ́lẹ̀ pé àwọn kan wà nígbà kan tó jẹ́ pé àwọn áńgẹ́lì látọ̀run tó jẹ́ Anunnaki. Tẹ́ bá ka ìwé Enoch, ẹ rí àpèjúwe nǹkan báyẹn ó ṣẹlẹ̀. Irú ẹ̀ náà ni àwọn tí wọ́n sọ pé wọ́n wá nígbà yẹn tó darapọ̀ mọ́ èèyàn nílẹ̀ Yorùbá. Tí n bá ń wo ìtàn Yorùbá nígbà míì, màá máa tí bá fi ń wé ti èyí tí mo ti kà nínú àwọn ìwé kìíní yẹn, nǹkan tó yàtọ̀ ńbẹ̀ ni orúkọ. Torúkọ bá dẹ̀ yàtọ̀, ṣé mọ̀ pé èdè ibi tí máa sọ ìtàn Odùduwà ní òyìnbó ń sìn, gẹ́gẹ́ bí a ṣe mú ìtàn Jésù bàtà fẹ́ kọ́ ní èdè òyìnbó, orúkọ tí áńgẹ́lì fún Mary kọ́ nìyẹn. Jésù ni Jesus ní òyìnbó ló yí sí bẹ́ẹ̀. Torúkọ tí áńgẹ́lì fún òyìnbó nígbà tó fẹ́ àmì tó fún Mary ìgbà tó fẹ́ fún ìyẹn pé this is orúkọ rẹ̀ yóò máa jẹ́ Yeshua. Yeshua, nígbà tí ó tún náà tún kúrò nípò èèyàn tó bọ́ sípò àwọn tọ̀hún, ó tún ní orúkọ tó tún nínú Revelation pọ̀ tó máa jẹ́, tó tún jẹ́, tó jẹ́ pé àwọn tó bá wà nínú ẹ̀mí ló lè pè lórúkọ yẹn tó lè dán mọ́rán lẹ́nu wọn. Kò ń ṣe orúkọ tíyàn kàn lè pè lẹ́nu ara. Wọ́n dẹ̀ sọ fún wa nígbà tó ń sọ yẹn pé orúkọ tí a fẹ́ fún ọmọ yìí, kò sẹ́ni tó máa jẹ lọ́run àti ilé ayé bẹ́ẹ̀. Jesus tó yìnbó fún wa, ṣáwọn èèyàn ò jẹ́ Jesus nsìn? Ìyẹn ló fi jẹ́ pé tá a bá ń pe nǹkan tí yà pé bó ṣe yẹ ká pè, kò ṣe pé kò ní padà jẹ, ṣùgbọ́n a máa rá.
Torí pé àpé ní ohun tó yẹ pé ká pè Gangan.
Ká pè é. Òun ló fi jẹ́ pé tàwọn oníṣẹ̀ṣe wa yìí, wọ́n yàtọ̀. Nǹkan tó yẹ kán pe, orúkọ tó yẹ kán pe àwọn kinní yìí ló ń pè wọ́n. Gbogbo àwọn tí wọ́n wà, à ń pè wọ́n ní irúnmọlẹ̀. Ẹ wo agbára tí Ọ̀rànfẹ̀ onílé iná wí tó ní agbára iná ni. Irú agbára yẹn tó tún ní tẹ̀lé òun Ìjàkútà. Lẹ́yìn Ìjàkútà, Ṣàngó ni. Tí Ṣàngó bá tí ká ní gbogbo wa focus lé lórí sí, ká ní gbogbo wa tẹjú mọ́ sí tí Ṣàngó la mọ̀, nítorí pé ètò súnmọ́ wa nìyẹn. Ẹni mélòó ló mọ̀ pé bàbá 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 wọn kan wà tó ń jẹ́ onílé iná tó ti lówó agbára yẹn rí? Ẹni mélòó ló mọ̀ pé Jàkúta wà? Nítorí pé àwọn tó jẹ́ òǹkọ̀tàn mọ̀ọ̀tàn nìkan náà fi ń ṣara nídìí, wọn ò gbé síta. Kò dẹ̀ sí akọ tó dá jẹ́rẹ́ láti yànnàná gbogbo nǹkan tá à ń sọ yìí. Mo mọ̀ọ́mọ̀ lọ sí gbogbo ibẹ̀ yẹn ká lè mọ irú ipa tí Ilé Ifẹ̀ tó ti nínú ayé gbogbo ọmọ kúótù òjìrè. Ká wá sún síwájú, nígbà tí Ọlọ́fin Ọ̀tẹ̀tẹ̀ Lérí Ọlá tá à ń pè ní Odùduwà tó di tó tí ó di tó gorí ìtẹ́, nítorí pé Ifá gan tún sọ fún kí a lè mọ̀ pé kò ń ṣe pé wọ́n gbé wá, kò ń ṣe ọmọ Lámúrúdù kan, kò ń ṣe pé wá láti Mẹ́kà kan, Ilé Ifẹ̀ lọ bí sí. Ifá tó dá fún, ó ń sọ fún wọn pé ló dífá fún Odùduwà, tó ń sọ pé tó bá rúbọ yóò jẹ oyè ilé bàbá rẹ̀, Bí ò rúbọ, yóò jẹ oyè ilé bàbá rẹ̀. Tó bá jẹ́ pé ó wá láti ibì kan ní ilé bàbá ẹ̀ ló ti fẹ́ joyè. Ìyẹn ó dájú jáká pé ọmọlé Ifẹ̀ ń bẹ̀ ni, láti Òkè Ọ̀rà ló dẹ̀ ti tẹ̀ wá, tó ń pè ní tó ń sọ pé ó tẹ̀ wọ́n ràn, because Òkè Ọ̀rà, nígbà tí ẹ̀kún omi tí omi wà nísàlẹ̀, ẹ̀wọ̀n tí ó fi wá sàlẹ̀ ló ń pè ní ipò fi tẹ̀wọ̀n ràn.
Wọ́.
So àlọ́ ó dàpọ̀ mọ́ ìtàn. Bẹ́ẹ̀ kò ságbọ́yé, kò jẹ́ kí ọ̀rọ̀ yẹn yé wa. Òun wá níbi tó lọ, àwọn òpìtàn kan sọ pé bóyá ó lọ dára máwọn tí ibìkan àtàwọn Lárúbáwá ń já wọnú ilẹ̀, nítorí pé àkóso gbogbo agbègbè yẹn, ọwọ́ Ifẹ̀ ló wà. Tí nǹkan báyẹn bá tó bá yẹ pé àwọn èèyàn tí ń fẹ́ máa gbé ogun tì, Ilé Ifẹ̀ ló máa ń rán èèyàn jáde. Ààrẹ ti sọ̀rọ̀ dé èyí tó súnmọ́ wa, tá fi mọ bí agbára Ilé Ifẹ̀ ṣe tó ń gbà yẹn, ká lè mọ bó ṣe ń rán èèyàn jáde. Ó dé, Odùduwà dé. Ìgbà tó dé tán, àwọn 16 yìí, nínú wọn ló ti máa ń yan Olúfẹ̀, tóun náà máa wà, tó máa jẹ́ leader, tó máa jẹ́ olórí fún gbogbo àwọn tó kù.
Olùdarí.
Ìyẹn tó bá ti dénú, tó bá ti jẹ orí ibẹ̀ yẹn, kò ní jáde mọ́, ó ti wà nínú ilé nu. Ipò yìí ni wọ́n ń wo ẹni tó máa wà. Ipò yẹn ni Odùduwà náà ló dé sí. Odùduwà àti Ọba Mákin. Ọba Mákin tẹ̀ tí kọ́kọ́ ń bẹ́ nìkan jà irú ipò yẹn gbogbo àti Odùduwà lọ tí síbi tó lọ tí kò tíì dé, Ọba Mákin àti wọ́n ti bẹ̀rẹ̀ sí ń bá ìfigagbága láti fẹ́ wọn tó máa débẹ̀. Wọ́n ní ìjà táwọn yẹn jà, àwọn tó mọ ìtàn lọ sọ. Èmi ò fi taratara wo ọdún yẹn because mo rò pé, nítorí pé mo rò pé tíyàn bá bára wọn jà fún odindi 70 ọdún, 70 years, nígbà tó máa fi di irú àsìkò yẹn, wọ́n á ti máa dàgbà. So kò jẹ́ kémi lè fìdí ibẹ̀ yẹn múlẹ̀.
ìyẹn
Màá máa fi òye gbé nǹkan mi nígbà míì pé ok, wọ́n lè jà lóòótọ́, ṣé ó dé, ṣé ó tọ́dún yẹn àbí kò So màá mú kúrò ńbẹ̀.
Ṣó tó àkókò tí wọ́n dá yẹn?
Wọ́n gbéra wọn, Odùduwà bọ́ síbẹ̀. Odùduwà rí ètò ìlú. Ṣé wọn pé tíyẹn bá kúrò ní irú àwa ta kúrò ní orílẹ̀-èdè ọ̀dọ̀ wa tá dé wá sí ibi nsìn, ṣé wọn pé bàtà yóò ètò ìlú yìí, tó bá ní ká wá lọ jí ìjọba ní ọ̀hún, a máa ní méní méjì kan tá a máa wò pé tí bá lọ ṣe sínú ìlú mi, á jẹ́ kí ìlú mi ní tẹ̀síwájú. Irú ẹ̀ ní Odùduwà fẹ́ ṣe, òun ló dẹ̀ mú ṣe. Ó wá fẹ́ sọbẹ̀, ó fẹ́ kó wọn pọ̀. Ó wá pín ìlú yẹn, ó pín sí mẹ́fà. Ó sọ di mẹ́fà pé ẹ̀yin mẹ́fà yìí wò lẹ máa jẹ́ òun ẹni tó máa súnmọ́ òun lókè. Kò jẹ́ pé gbogbo ìlú yẹn, kò ṣe 16 yẹn ló lọ sí mú wálẹ̀ bẹ́ẹ̀, tó fún àwọn mẹ́fà sí òkè. Ó fi fún wọn sí bí pé kí wọ́n lè fètìyàn. Ó gbé wọn ní ìkúnpá sókè. Àwọn yẹn ní Ìlàrẹ́, Ìrẹ́mọ, Mọ̀rẹ́, Òkèrèwé, Ìlódè àti Ìwìnrin. Gbogbo wọn náà lára àwọn ìlú tó ti wà tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí ó sún wọn, ó gbé wọn sókè. Òun wá jẹ́ kínní, ó wá ṣéǹjì oyè Ọwá àbí Ọlọ́fin tí wọ́n ń lò tẹ́lẹ̀, ó sọ di Ọ̀ọ̀ni. Kí ni ìtumọ̀ Ọ̀ọ̀ni? Ẹni ọ̀wọ̀ ni. Apàèrò bẹ̀ jẹ́ la sọ di Ọ̀ọ̀ni, torí pé tá a bá máa sọ, àwọn èèyàn á rò bí bóyá Ọ̀ọ̀ni, bóyá bí ẹlẹ́gùngùn tó rìn ní. Ẹni ọ̀wọ̀ ni.
Ni wọ́n ń pè ní Ọ̀ọ̀ni.
Òun ló sọ di Ọ̀ọ̀ni. Ó dàbí káwo ní lọ́dọ̀ wa lé nísìn, à ń jà sí àwọn kan ní Yorùbá, kò ń ṣe Yorùbá, àwọn kan ní Yorùbá. A dẹ̀ mọ̀ ń pé orúkọ Yorùbá yìí, Ọ̀dọ̀ wa náà ló ti ṣẹ̀ wá. Tábà wá ní káwọn èèyàn sọ̀tàn wá ní à àwọn mọ́là kan ló fún wọn lórúkọ kan, àwọn kinní kan ló fún wọn lórúkọ kan. Wọn ò dẹ̀ mú pòkì òkọ̀tọ̀ kan ní Mali. Ó kọ́ kó tó di pé Ọ̀rànmíyàn Ọ̀dẹ́dẹ́, kó tó di pé ǹgbọ́n tiẹ̀ wá dá Ọ̀yọ́ Kàtúngà lẹ̀ rárá àtọ̀. Òkàntàn kan ti kọ́ nípa Yorùbá, ṣùgbọ́n ìfẹ́ tí kọ́ ọ̀rọ̀ àti bí a ṣe ń gbọ́ sí, bó ṣe máa dún létí wa, ó máa ń yàtọ̀ síra wọn.
Yorùbá.
Tó máa máa sọ ọ̀rọ̀ Ilé Ifẹ̀ ńgbà yẹn ní àtòkèrè, wọ́n á níbi táwọn orí ọba wà, àwọn olórí ọba, orí ọba. So àwọn Yorùbá náà, àwọn tí Ilé Ifẹ̀ náà máa sọ pé àwọn ibi tí àwọn orí ọba tó bá ta sí, ó ta sí àwọn tó ń ṣe òwò, nítorí pé ọjà kan wà tí gbogbo èèyàn máa ń ná láyé ìgbà yẹn. Ibẹ̀ gbogbo wọn pátá máa ń ná, tó jẹ́ pé ó gbayì, ó gbajúmọ̀ nílé Ifẹ̀. Ibẹ̀ yẹn ní bọ́jà yẹn ṣe tóbi tó, a ní òṣùpá kan tí wọ́n máa ń tàn sáàrin ọjà yẹn, wọ́n ń pè ní òṣùpá Jìó.
Òṣùpá Jìó.
Tí ẹ bá gbé òṣùpá yẹn sílẹ̀ bá, tó bá ti rí òṣùpá òkè báyìí, ó máa tàn mọ́lẹ̀ ni. Ẹ béèrè lọ́wọ́ wa, bo ni wọ́n gbé òṣùpá yẹn sínsìn?
Ibo ló wà? Bá mi?
Àwọn òyìnbó, bóyá Portugal ló gbé ni o, bóyá British ló gbé ní, àmọ́.
Wọ́n gbé kó nílùú Nàìjíríà.
Wọ́n gbé lọ́dọ̀ tiwa.
Kábíyèsí Ọlọ́run.
Ohun tó jẹ́ pé tí wọ́n bá bí tó bá wo iye tó lè fi rà á nísìnyí, ó tó Nàìjíríà máa fi ṣọrọ̀ ajé.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n jí gbé orí ibẹ̀ yẹn ni wọ́n máa ń làwọn èèyàn máa ti máa ń sọ. So etí tó bá gbọ́, àwọn Mali pè Yaba.
Yaba.
Ìgbà táwọn Haúsá gba ẹ̀sìn Mùsùlùmí, àwọn súnmọ́ Mali díẹ̀, wọ́n súnmọ́ Sudan díẹ̀. Táwọn náà máa fẹ́ pe ọ̀dọ̀ wa, báwọn Mali ṣe ń pè é, àwọn náà fẹ́ pè bẹ́ẹ̀, àwọn náà sọ di Yáríbá. Ó lọ, ó lọ, ó bọ̀, ó lọ, ó bọ̀, bí ọ̀rọ̀ ṣe bó ṣe rìnrìn àjò tiẹ̀ nìyẹn. Nígbà tó máa padà dé ọ̀dọ̀ tiwa ẹ̀, nígbà tí ilẹ̀ Ọ̀yọ́ ti dé, àwọn tó jẹ́ pàwọn ló ní nǹkan wọn, wọ́n tún fọ̀. Samuel Ajayi Crowther ó pè ní Yorùbá. So ta ló wá sọ wá lórúkọ? Ọ̀rọ̀ wa náà ni ó padà sọ́dọ̀ wa. Ilé Ifẹ̀ náà ló ti jẹyọ, ṣùgbọ́n nípa pé a mọ ìtumọ̀, a dẹ̀ mọ bí ó ṣe ń bọ̀, a mọ ohun tó papọ̀ tó ju tó kọlura wọn tó fi di nǹkan tó dì. Oníkálukú wa dúró nísìnyí tábà gbogbo wọn ṣe Yorùbá lóòótọ́. Àwọn tó padà gbé sórí àwọn ní Ọ̀yọ́. Àwọn dẹ̀ làwọn òyìnbó rí tó dẹ̀ ń pè ní Yorùbá pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń ṣàkóso ẹ̀ nígbà yẹn. Lóòótọ́ pé ṣe padà rí nìyẹn, ṣùgbọ́n tí ọ̀rọ̀ yìí bá lọ tó padà bọ̀, ibi àwọn wo la máa foríyìn fún?
Ilé-Ifẹ̀.
Ilé Ifẹ̀ náà sì ni, because èdè yẹn ọ̀dọ̀ ẹ̀ ló ti ń bọ̀. So tí Ilé Ifẹ̀ náà bá pòun padà jẹ́ èdè yẹn, kò yẹ kó fa ìjà, kò dẹ̀ yẹ kó tó fa àríyànjiyàn, ṣùgbọ́n a máa fi ẹni tí ọpẹ́ fún, a máa fi fún. Tó Ọ̀yọ́ bá sọ pé òun lòun jẹ́ bẹ́ẹ̀, ibẹ̀ náà ni àṣà àti ìṣe náà tó ti jẹyọ, tó ń fa wàhálà nísìn, tó dẹ̀ ń fa àríyànjiyàn. Ifẹ̀ ní gbogbo ìgbà tó ń rán àwọn èèyàn jáde, a máa ń pè ní tó máa ń jó lórí ogun, tó máa ń tì wọ́n mú sọ pé a máa débẹ̀ tó súnmọ́ wa díẹ̀, tó máa ọ̀rọ̀ máa fi yé wa. A máa ń pe ẹni tó máa ń gbé, tó máa ń lọ, tó máa ń ṣíwájú ogun láti Ilé Ifẹ̀ lọ gba àwọn ìlú tó yẹ pé wọ́n fẹ́ gbà lẹ̀ padà sọ́dọ̀ wa. A máa ń pè wọ́n ní Ajagunà. Ajagunà, ajagun ní gbogbo ọ̀nà.
Ọ̀nà.
Òun ló máa kíní, òun ló fi jẹ́ pé nígbà tí àwọn ilẹ̀ bínú Ògòdòmígòdò Bìíní nísìnyí, ara wa náà ni. Tẹ́ bá wo nígbà tí mò ń pe ilẹ̀ àwọn alákọ̀ọ́kọ́ Mo pe ibì kan ní, mo ní ilẹ̀ Rẹ́mọ, Ìrẹ́mọ tí Ọbalùfọ̀n Ògògòdó tó ń ṣe kíní, tó ń ṣe olórí wọn. Tá bá wo ilẹ̀ Ìgòdòmígòdò, ṣórúkọ yẹn kò fẹ́ múra wọn mú?
Ó jọra wọn.
Tá bá béèrè lọ́wọ́ àwọn ilẹ̀ bínú pé kí wọ́n á ní ibo ni Ògòdòmígòdò ti dé, ta ni Ògìso Ògìdò, Ògìdò tó kọ́kọ́ bẹ̀rẹ̀ Ògìso nílẹ̀ yín, níbo ló ti wá? Àwọn náà ní wá látọ̀run tó jẹ́ Ìdù. Ṣùgbọ́n nǹkan tí kò tún yí àwọn èèyàn, ó tún padà tún mú ọ̀rọ̀ Èkó bá dání. Èkó, tó bá máa koríkì Èkó, wọ́n á ní káre ọmọ Balùfọ̀n, ọmọ ọmọ Kútéré, ọmọ Òkútéré àsàlò Ògùn, ọmọ àtùpà Ìgànràn tó ń tún ṣe lọ́wọ́, tó ń jó ní lọ́wọ́, àwọn tó jó lọ́wọ́ fi ń bánu. Ṣé àtúrò orúkọ Balùfọ̀n ńbẹ̀?
Bẹ́ẹ̀ni, ó ti jáde ńbẹ̀.
Ní Ògògòdò, Ọbalùfọ̀n Ògògòdò tí a tún ń parapọ̀, ta tún ń wò mọ́ pé Ìgòdòmígòdò tí Ògìdò tó bẹ̀rẹ̀ wọn, orúkọ wọn ó ń paramọ́. Kí ṣé àwa rí pé nígbà tí nǹkan tó bá mú Ilé Ifẹ̀ tó wá gbé Ọ̀rànmíyàn lọ síbẹ̀ padà, ṣé kò ṣe pé àjọṣe kan wà ń bẹ̀ tó kàn kọ̀ọ̀kan tó fi wò pa nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ lọ yanjú ẹ̀ fún wọn? Ṣùgbọ́n àìlè kàntàn lákọ̀yanjú ó jẹ́ kí àríyànjiyàn tó ṣì wà.
Kókó wà ńlẹ̀.
Ká tún gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ká wá mú Lágelú Àpátámàjà, Ajagunná Lágelú Àpátámàjà, tá wá gbé dìde láti Ilé Ifẹ̀ náà wípé àwọn Bìní wọ́n ń bá wọn lọ́fin Ìṣẹ́rí, wọ́n ń bàjà lọ́wọ́ nípa àwọn fẹ́ wọnú kíní. Nígbà tí Bìní táwọn ní ìkúnwọ́ àwọn Pọtugí, gbogbo à ń ṣe empire, à ń ṣe kíní, Bìní ló kọ́ bẹ̀rẹ̀ tiẹ̀, nítorí pé ìgbà táwọn òyìnbó tó ń mú lọ́rẹ̀ẹ́ tó jọ ń ṣòwò, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọnú ra wọn, kó nǹkan ogun. Gbogbo èmi ní ọ̀dọ̀ gbogbo ibi tá à ń pè ní Delta lẹ́nìí, wọ́n apá kan ó tiẹ̀ gbalẹ̀ Èkìtì dáadáa. Àwọn Ọ̀yọ́ ló padà tún gba gbogbo yẹn padà lọ́wọ́ wọn, tó wá gba gbogbo ẹ̀ padà. Irú ẹ̀ náà lọ náà dé Èkó, tí ó ránṣẹ́ sí Ilé Ifẹ̀ pé Ilé Ifẹ̀ gbà wá, báyìí báyìí ló ń ṣẹlẹ̀, báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Ilé Ifẹ̀ rán Lágelú dé. Lágelú gbéra dìde, ó gbọ̀nà ibi tá à ń pè ní Ìbàdàn lénìí, ó gba abẹ̀ kọjá. Ẹ̀gbá tó wà, àwọn Ẹ̀gbá tó wà ń bẹ̀, Òkè Ọ̀nà, Gbàgùrà, Aláké, àwọn ló wà ń bẹ̀. Ó wá gba Òkè Ọ̀nà kọjá. Òkè Ọ̀nà ló wá fún, ó fi ọmọ ogun kún ọmọ ogun fún Lágelú, kẹ́lẹ́ mọ bí ìgbẹ́pọ̀ yẹn, ìbáṣepọ̀ yẹn ṣe wà.
Ńlẹ̀.
Wọ́n wá gbára bẹ̀, ó gbéra, ó gba Rẹ́mọ. Rẹ́mọ náà tún kó ọmọ ogun fún, ó gba bẹ̀, ó wá lọ sí ibi tá à ń pè ní Bágà lẹ́nu. Iṣẹ́ mọ́ ibi tí Bágà wà, iṣẹ́ mọ́ mí yẹn, Ibi tó ti ja ogun yẹn nìyẹn.
Ibẹ̀ ni.
Wọ́n wá lé Benin padà. Inú ìgbà tán lé Benin padà ní Ajagunná Lágelú tó wá rí pa èèyàn wá ní ẹ̀yin èèyàn yìí, ẹ máa bọ̀, ẹ má bára yín jà mọ́, ìkọ̀kọ̀ náà ní kò yẹ kí ó rí báyìí. Ó dẹ̀ settle ẹ̀, ó parí ẹ̀ fún wọn. Lágelú padà sílé. Ìgbà tó ń padà lọ, ó yà lókè ọ̀nà, ó yà Rẹ́mọ fún àwọn ọmọ Rẹ́mọ, ó dúpẹ́ lọ́wọ́ Rẹ́mọ, ó padà sókè ọ̀nà. Ó dé òkè ọ̀nà, ó rí ọba. Ìlú kan wà tí wọ́n ti kọ̀ sílẹ̀ tí ó sẹ́ni tó ń gbé bẹ̀ mọ́. Ọba òkè ọ̀nà wa sọ fún pé ìlú bẹ̀yẹn, Ìbàdàn náà ń pè, ìlú kékeré ni, kò séèyàn kankan tó ń wá bẹ̀. Tí ó bá délé Ifẹ̀, tí wọ́n bá ta ọ́ lọ́rẹ adé, o lè padà wá sí ibí kó wá fi ṣe ilé. Ìyẹn náà rí nírí pé òun á rí alábàágbé. Ajagunná lọ, ìyẹn Lágelú, ó lọ sí Ilé Ifẹ̀. Kò ń ṣe kò lọ sí Ilé Ifẹ̀ kó padà dé lẹ́sẹ̀kẹsẹ̀, ó bá lọ́pọ̀lọpọ̀ ọdún kan tó fún ní adé kó tó wá tẹ ibẹ̀ Ìbàdàn. Tàbí tá a bá máa mú sìn, tá a bá ní báwo ni Ìbàdàn, kí ni ìtumọ̀ Ìbàdàn, àwọn ẹni ẹ̀bá ọ̀nà, Ẹ̀bá Ọ̀dàn. Nǹkan tí ò jọra wọn àfi rí ara wọn. Ilẹ̀ Ẹ̀gbá ni.
Ní Ìbàdàn.
Ní gbogbo Ìbàdàn yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, Ìbàdàn alákọ̀ọ́kọ́ tí Lágelú tú, wọ́n tún ń tẹ̀, wọ́n tún tún tẹ̀. Máyé Okùn Adé ọmọ Ifẹ̀, òun ló tún tún tẹ̀ pẹ̀lú àwọn ẹmẹ̀wá ẹ̀, pẹ̀lú àwọn Kalẹ̀jáyé Ìjẹ̀bú, gbogbo wọn náà papọ̀. Wọ́n tún bẹ̀rẹ̀ yẹn kó tó di pé Ìbàdàn lẹ́ẹ̀kejì náà tún tú. Kí ló bá lọ ṣe tú? Ó wà láàrin Ìjàyè àti àwọn èmi ni àwọn Olúyọ̀lé, gbogbo wọn náà wà ńbẹ̀. Ṣùgbọ́n Olúyọ̀lé ló wá ìkúnwọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúnmí, Kúnmí tó ń kọmọ lóorun. Kí ni Kúnmí? Ara ìpàrọ̀ jẹ́ èdè tá à ń sọ náà nìyẹn. Táwọn èèyàn bá máa kàn sọ pé Kúnmí, Kúnmí, kí ni àpètán ẹ̀, àpèjẹ́ ẹ̀? Ikú run imí. Àbíkú ni ikú run, ó run imí náà sọ di Kúnmí.
Ikún run mí.
Ó run imí. Torí pé ó dàbí pé ìgbà tí wọ́n bí, tí wọ́n máa fẹ́ sin, wọ́n sin síbi àkìtàn. So wọ́n dẹ̀ máa ń pa àwọn àbíkú ní orúkọ tí ó jẹ́ pé tó bá gbọ́, kò ń ṣe orúkọ tó máa ń ṣe kíní. So nítorí náà, irú orúkọ tó fún nìyẹn. Ká wá kúrò níbẹ̀, mo kàn ń yàbàrà sí àwọn bẹ̀rẹ̀ kí ọ̀rọ̀ yẹn lè yé wa débi ọ̀rọ̀ tòní. Nígbà tí Odùduwà máa ṣe gbogbo nǹkan tó ṣe, tó wọnú tó fi sínú ilé, tó jẹ́ pé àwọn mẹ́fà nìkan ló lè rí inú àwọn mẹ́fà tó tún lè máa rí, méjì péré náà ló tún lè wọnú ilé nínú wọn, kò mẹ́fẹ̀ẹ̀fà yóò tún lè wọlé náà. Òun àtàgbòmọ̀mọ̀ tọ́jú ọmọ wà nínú ilé lọ́jọ́ máa ṣe ibi kínní. Àwọn tó bá máa wá rí, wọ́n máa ti bo kínní ẹsẹ̀ báyìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tún jẹ́ bíi mẹ́rin ni wọ́n tún sì lè rí. Ó wá ṣẹlẹ̀ ní 1903, 1903, nígbà ayé ọba Adénẹ́kàn Olúbùṣe àkọ́kọ́, láàrin Ẹlẹ́pẹ̀ àti Àkárìgbò Rẹ́mọ. Ẹlẹ́pẹ̀ fẹ́ dé adé onílẹ̀kẹ̀. Ó lọ bá Àwùjalẹ̀, Àwùjalẹ̀ yọ̀ǹda fún un. Àkárìgbò Rẹ́mọ sọ pé lórí ilẹ̀ òun ni, kò ṣe ọ̀dọ̀ Àwùjalẹ̀ lẹ́kọ̀ọ́ ti gbà, ọ̀dọ̀ òun ni pé ó fẹ́ máa bọ́ òun fi gbága. Wọ́n bẹ̀rẹ̀ ìjà yẹn, wọ́n bẹ̀rẹ̀ ìjà yẹn títí débi pé Aláàfin ní àwọn òyìnbó mọ̀, nítorí pé òun ni ìgbà tó máa fi dé Ìbàdàn, tí Ìbàdàn ti gbayì, tó ti gbẹ̀yẹ. Ṣé mọ̀ pé Lágelú, Máyẹ̀, Ifẹ̀ ló mú ló ń jábọ̀ fún, ṣùgbọ́n ìgbà tó máa fi dáyé Olúyọ̀lé, Aláàfin ló bẹ̀rẹ̀ sí ní jábọ̀ fún. Ìgbà táwọn òyìnbó máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tó wá wò pé ìlú wo ló ní agbára tó ní kíkan kíkan yìí, ó di Ìbàdàn. Torí pé tí Ìbàdàn bá ń bá tó bá máa báyàn jà, ó ń bá ju mẹ́ta ju mẹ́rin jà lẹ́ẹ̀kan náà. Nítorí pé gbogbo alágbára gbogbo ilẹ̀ náà ni wọ́n parapọ̀ tó di Ìbàdàn, kò ń ṣe pé ìlú kan péré. Ṣùgbọ́n àwọn wo ló wá ń ṣe olórí wọn nísìn? Àwọn ọmọ Ọ̀yọ́ ni. Nídìílé bàbá Olúyọ̀lé, ìdílé Báṣọ̀run ló ti wá. Nídìílé ìyá, ìdílé Aláàfin ni. Nísìnyí àwọn tí wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n ti gbinlẹ̀ síbàdàn, tí wọ́n máa jábọ̀, ọ̀dọ̀ Aláàfin náà jábọ̀ sí. Nítorí náà, nígbà tí Aláàfin máa fi Olúyọ̀lé joyè, ó fi jẹ Báṣọ̀run. Ìyẹn túmọ̀ sí pé olóyè Aláàfin ni olórí Ìbàdàn. Ṣé ẹ̀ ń bá mi lọ pẹ̀lú gbogbo bí ṣe ń pín yìí?
Bẹ́ẹ̀ni.
Ní gbogbo òsìn, agbára Ifẹ̀ ti dínkù. Ṣùgbọ́n a mọ̀ pé bẹ́ẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀ wá. Kò dẹ̀ lè burú títí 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 kí bàbá sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn.
Láéláé.
Gbogbo àná làṣẹ máa wárí fún un. Ọ̀rọ̀ Ẹlẹ́pẹ̀ àti Àkárìgbò tó gbé lọ́dọ̀ Aláàfin, tí Aláàfin gbọ́ nǹkan tó ń jà sọ́nà ọ̀rọ̀ adé ni. Aláàfin ló ju agbára òun lọ.
Kí nìdí? Tá a bá ń sọ ní pé agbára àti ṣèlú, ní ká fi agbára gba ilẹ̀ onílẹ̀, ká dẹ̀ jẹ́ gàba lé wọn lórí, Aláàfin ló wà ń bẹ̀. Ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ aládé, kọ́ máa lọ sílé Ifẹ̀ ni. Àwọn méjì dẹ̀ ni ló mọ̀ kedere tó máa ń pín adé jáde. A máa wá láti Ilé Ifẹ̀, á dẹ̀ máa wá láti Olúfọ́n. Ṣùgbọ́n adé eléyìí, Ilé Ifẹ̀ ló ti jáde. Aláàfin ní pé kò ń ṣe nǹkan tóun lè dá sí, ní pé tó bá yẹ pé wọ́n ń jà sílẹ̀ o, àbọ̀ ń sọ pé kinní nǹkan tóun lè dá sí, ṣùgbọ́n a nílé nǹkan tó lè mú Aláàfin Adéyẹmí àkọ́kọ́ Alówólódù tó sọ pé àwọn ní bàbá tí kò tí ì sọ tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun níbẹ̀, kẹ́tì mọ̀ pé gbogbo ala mọ̀ pé alimita ń tọwọ́ sí.
A níbi tá a ti ń bọ̀.
Alimita ti ń bọ̀. Wọ́n wá gbéra, wọ́n gbọ̀nà Ifẹ̀ lọ. Ifẹ̀ ń sọ fún òyìnbó pa ẹni tá à ń wí yóò kì í jáde, báwo lè fẹ́? Òyìnbó sọ pé gbogbo nǹkan tó máa tẹ́lẹ̀ mú àwọn òyìnbó yìí tó bá fẹ́ wà ìdí òfin kókó, kò sí ọ̀tọ̀ ní ṣe. Òyìnbó tí ń wò pa bàbá yìí wò lẹ tọ́jú sínú ilé tẹ̀ kí ń gbé jáde, á jẹ́ pé nǹkan kan wà ń bẹ̀. Ó dá bàbá yìí yẹn gan afẹ́ mọ̀, àwa fẹ́ rí òyìnbó fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Èyí tó ẹni Yemọja àlábí omi, a lọ sínú omi, a rí Yemọja lọ́hùn, a ní ẹni kíni gbogbo nǹkan la rí. Ó dá bàbá yìí tí ẹ̀ kì í jẹ́ kó jáde, a fẹ́ mọ̀ bí bó ṣe jẹ́. Wọ́n lọ lẹ́ẹ̀kínní, àwọn Ifẹ̀ ò gbà. Ẹ̀kejì, Ifẹ̀ ò gbà. Gbà tó dórí ẹ̀kẹta, òyìnbó wá fòkò ránṣẹ́. Ẹ bá mi sọ fún bàbá yín o tí ò fẹ́ jáde yìí o, bàbá rẹ wo kan, bàbá ire, bàbá dáadáa wo ló wà táwọn ọmọ máa para wọn, tó máa ní àfikún para wọn tó pọ̀ tó pọ̀ kì í jáde? Ẹni ọ̀wọ̀ ni ó pè ìjókòó àwọn àgbààgbà nǹkan wọn ni bàbá ẹ máa jáde náà ni. Ìdí yìí tí wọ́n fi ná owó tọkàn àpótí ńlá tó ń gbé Ọ̀ọ̀ni síbẹ̀ tó ń gbé lọ, tó jẹ́ pé dèní lénìí tí Ọ̀ọ̀ni àwọn Ọ̀ọ̀ni fi lè ráyè láti máa jáde nìyẹn. Ibi tí
ìjáde wọn ti bẹ̀rẹ̀ nìyẹn.
Àṣà yẹn tó parí sí nìyẹn. Ká wá gbé àṣà yẹn náà, ká gbé sẹ́gbẹ̀ẹ́. Ẹ wá béèrè lọ́wọ́ mi àbí kẹ́ béèrè lọ́wọ́ àwọn tí ó jẹ́ aṣíwájú wa, nígbà tí Ọ̀ọ̀ni wá jáde, ọba wo ló tó gbénu àgbàlá ẹ̀ tí tọ̀ọ̀ni fi lọ tó fi dé? Aláàfin ló jẹ́ ní àkọ́kọ́ tó pàṣẹ fún gbogbo àwọn ọba pé bàbá wa ti jáde o, gbogbo ọba pátápátá ẹ̀yìn odi títí wọ Bìíní.
Kábíyèsí Ọlọ́run.
Oníkálukú wọn sùn ẹ̀yìn odi títí tí Aláàfin tó fi lọ tó fi dé, àmì tí Ọ̀ọ̀ni fi lọ tó fi dé.
Ọ̀ọ̀ni fi lọ tó fi dé.
Táwa ni bàbá ṣálẹ̀ má jà sípò àgbà ń sìn.
Kò tọ́.
Torí pé oníkálukú wa mọ bá ṣe tó. Tá bá ń sọ̀rọ̀ pé ká pàṣẹ, ká lo agbára, Aláàfin ni. Tá bá ń sọ ìṣẹ̀dá wa, Ọ̀ọ̀ni ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí dorí kodò nígbà tí òṣèlú wọ̀ ọ́ tán. Òṣèlú ló wá ń bẹ̀rẹ̀ sí ní sọ wípé báyìí ni kẹ́ ṣe, báyìí ni kẹ́ má ṣe. Gbà tó wá máa tẹ̀ tó máa tójú gbogbo ẹ̀ délẹ̀ tán, wọ́n kó gbogbo àwọn ọba tá à ń sọ yìí, wọ́n kó wọn sábẹ́ alága ìpínlẹ̀.
Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yẹ pé àwọn Ọ̀ọ̀ni ti jẹ gọ́vnọ̀ Western Region rí. Aláàfin ti jẹ gọ́vnọ̀ náà rí nígbà tí agbára sì wà lọ́wọ́ tó sì táwọn náà sì ń wà nínú ètò ìlú. Ṣùgbọ́n nísìnyí, níbo ló sọ wọ́n sí? Wọ́n sọ wọ́n di èèyàn yẹpẹrẹ. Ṣùgbọ́n tá a bá ń sọ pé ọba, torí tá a bá tún sọ ká yànnàná ẹ̀, ó lè má yé àwọn èèyàn. Tá a bá ní ọba, Ọ̀ọ̀ni ò ń ṣe ọba. Òrìṣà ni.
Torí ẹ̀, ó yàtọ̀ sí àfiwé àwọn tó kù. Àfi ká fi ibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Bàbá ni yín, níbo lẹ ti jẹ bàbá? Níbo lẹ ti jẹ bàbá?
Tí n bá jẹ́ bàbá, mo jẹ́ bàbá lọ́ọ̀dẹ̀ mi, àbí?
Nínú ilé yín, lórí àwọn ọmọ yín.
Bẹ́ẹ̀ ni.
Baálẹ̀ ni yín, níbo lẹ ti jẹ baálẹ̀?
Mo lè jẹ́ baálẹ̀ ládùúgbò ibi tí n bá wà.
Lórí ilẹ̀ ibi tí ẹ̀ ń ṣàkóso ẹ̀.
Ibi tí ó wà ní àdúgbò.
Kí wá ní bá kí ló nǹkan tó ń sọ fún wa?
Wọ́n sọ fún wa pé bàbá ilé náà ni.
Ibi tó bá sí. Nítorí náà, ọba, gbogbo ibi tó bá ti ń ṣàkóso, òun ló bá níbẹ̀, torí pé ológun lòun náà. Tó bá dẹ̀ ti jẹ́ Ọọ̀ni, ò ní ò jáde mọ́ ní ibi tó ń lọ síbi ológun. So nítorí náà, ọba tó ń fi sí Ọọ̀ni gan, kò yẹ kó máa kọ́ba wà lórí orúkọ ẹ̀. Òrìṣà ni.
Òrìṣà ló yẹ pé kí ó wà níbi orúkọ rẹ̀.
Òun ló fi jẹ́ pé táwọn máa fẹ́ pè wọ́n ní Ọọ̀nìrìṣà.
Onírìṣà, bẹ́ẹ̀ ni.
Nígbà táwọn tó kù, òun nìkan ló máa ń pè lóríṣà. Àwọn ọba tó kù á sọ pé igbákejì òrìṣà.
Òrìṣà.
Ìdí èyí, òun ni wọ́n ń pè lóríṣà, ṣùgbọ́n gbogbo ọba tó kù pátápátá, igbákejì ló jẹ́ sí, títí má láàfin, igbákejì òrìṣà ikú bàbá yèyé.
Kábíyèsí Ọlọ́run.
Kí wàá lára ń jà sí? Kí la fẹ́ para sí? Ṣé ẹ̀kọ́ ti fi mímú
fi ojú mímu hàn?
Nítorí ìdí èyí, à ń pa ẹ̀tàn, à ń dàlùtàn, à ń ṣe kínní. Ní Aláàfin Olúewu ló jọba tó lọ sójú ogun kẹ́yìn nílẹ̀ Ọ̀yọ́, nítorí pé wọ́n ṣàkíyèsí pé gbogbo ìgbà tó bá ti lọ, tọ́ba bá ti kú, gbogbo Ọ̀yọ́ empire ta ní pátá, nǹkan tó fọ́ nìyẹn. Ẹ̀mẹ́ta tó fọ́, torí tó bá ti kú, ológun làwọn náà. Nígbà tí a máa ní kí ọba máa lọ mọ́, la jẹ́ pé ẹni tá a bá fi ṣe olórí ogun, òun ní Báṣọ̀run. Torí ẹ̀ lọ ṣe ń pè ní ibà, ẹni tó ń ṣe ìṣe ọba. Ọba ní òun ní gbogbo ló di gbogbo nǹkan mú bẹ́ẹ̀. Gbà táwa mú ẹni mú pé ókè, tí wò bá lọ, tí ẹni yóò bá lọ mọ́, ká mú ẹni tó máa ṣe bí o ṣe ń ṣe lọ́hùn ló lọ pé ibà Ọ̀ṣọ̀run, lọ ṣe bí wọ́n ṣe ń ṣe ní ọ̀hún, bí ọba yìí, bí bàbá yìí ṣe ń ṣe, lọ ṣe ń bẹ̀.
ṣe Lọ́hùn-ún.
Nígbà tó yá, ta tún rí bó ṣe tún lọ, a ní òkè, ká wá mú ẹni tó tún lè ṣe bí bàbá yìí ṣe ń ṣe. A wá ní àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ pé àwọn tó wà ní, tó jẹ́ pé leader àwọn ajagun yẹn, 50 àmì 70 ni wọ́n. Ká wá mú, ká sọ pé 1 to 70, ká wá pín wọn bẹ́ẹ̀ sọ́nà méje. Ẹ wá wo bó ṣe máa rí. Kí a wá ṣe wá sọ pé òkè, ìwọ ààrẹ, ẹ bá rántí pé mo sọ fún yín pé Ajagunà ni olórí ológun Ifẹ̀.
Bẹ́ẹ̀ni.
Irú àpèjúwe wo làwa rò pé ẹni tó máa jẹ́ ààrẹ lórí gbogbo ọ̀nà? Ibo lẹ wò pé, kí lẹ wò kán fi lọ fi wé ń bẹ̀ yẹn? Ẹni tá à ń rán kó lọ jagun lọ́nà, bàtà wa fẹ́ gbé ti Ọ̀yọ́ kalẹ̀, a ní òkè, ìwọ ń jẹ́ Ajagunà, wàá jẹ́ ààrẹ ọ̀nà. Ṣé ẹ rí i pé wọ́n gàyè kan ṣe ń bẹ̀?
Bẹ́ẹ̀ni, ààrẹ ọ̀nà ó yàtọ̀ sí
Ajagunà, ṣùgbọ́n ọ̀nà ni àwọn méjì fi ṣe.
Ni wọ́n ti ń ṣèjọba.
Lọ́ ti ń ṣèjọba wọn. Ilé Ifẹ̀ ń rán tiẹ̀ láti inú ìlú lọ jáde. Ìgbà tí Ọ̀yọ́ máa gbé tiẹ̀, ó ní ó má bá mi gbé inú ìlú, máa gbà lẹ́yìn ìlú. Nítorí náà, gbogbo kinní yìí ló ní.
ọ̀nà ìkíní àbí ìkejì tó fi ń padà wọ inú Ilé Ifẹ̀.
inú Ilé Ifẹ̀. Tí kò ṣe yọ kúrò.
tí Kò ṣe yọ kúrò. Torí náà, tá a bá mọ̀ pé Ilé Ifẹ̀ o, òun lorírun wa o, ibẹ̀ ni gbogbo wa ti ń bọ̀. Ẹni àkọ́kọ́ tó jẹ́ Ọdẹ́dé Ọ̀rànmíyàn tá a mọ̀ tó bẹ̀rẹ̀ Ọ̀yọ́, inú Ilé Ifẹ̀ náà ló ti jáde. Inú Ilé Ifẹ̀ náà ló ti padà sí. Àwọn kan ní kò kú sí Ilé Ifẹ̀, àwọn kan ní ó kú síbẹ̀. Èmi ò ṣèwádìí débẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ó ṣì padà sí lọ jọba ní Ilé Ifẹ̀. Ẹ wá sọ fún mi, kí ni à ń bára wa wá àgbà sí?
Sí.
Bí ó ṣe póṣèlú ní ó ń dàrin wọn rú. Bí ó dẹ̀ ṣe pé àwọn tó jẹ́ àwọn ọmọ wa tí wọ́n fi ìmọ̀ àti òye fi bára wọn lọ, tó wá lọ sórí ayélujára, tó bẹ̀rẹ̀ sí ń ta àbùkù káwọn bàbá yìí
tí ò dẹ̀ yẹ pé
tó yẹ kó rí bẹ́ẹ̀, táwa wò pé kò sí ọ̀nà láti fi rí owó ju pé kí ṣáà máa dárúkọ wọn.
ká ká Forí táyé gbá ti Kẹ́hìndé.
Wọn tí ẹ forí mi rí wọn bí wọ́n fi orí táyé jẹ́ Kẹ́hìndé sí o. Mo rí wọn nírí pé wọ́n wá bọ́ síbẹ̀, wọ́n ń tà wọ́n lábùkù.
Tí ò dẹ̀ yẹ pé
tó yẹ kó rí bẹ́ẹ̀. Àwa mú gbogbo àwọn orí ìtẹ́ yẹn, a sọ di ìwọ́lẹ̀.
Nítorí ẹ mà ṣe, ẹ kú ohùn láti ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́jú, bàmí Aláàfin gbogbo East Midland. Ẹ ṣe nítorí tá a bá wò ó láyé, àwọn ìlú pọ̀ lóríṣiríṣi tọ́ba ń bẹ ńbẹ̀. Inú ìlú tá a wà yìí náà, wọ́n ṣe lọ́ba obìnrin tẹ́lẹ̀ ni wọ́n ní ti ọkùnrin. Kí wá ṣe òun ni pé bí gbogbo ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀ yìí nísìn, kí ni ìmọ̀ràn tí ẹ lè fún àwọn ènìyàn tí ó máa jẹ́ àǹfààní? Nítorí pé ṣe rí bí wọ́n ní bónígbá bá ṣe pé gbá ẹ̀ náà ni wọ́n ṣe ń ba bẹ́ẹ̀ ni.
Onígbá ló pe gẹ́ ó pe Lẹ́kùn fọ́ tọmọ aráyé fi bá kó dọ̀tí.
Náà fi ba kó dọ̀tí. Kí ni ìmọ̀ràn tí ẹ lè fún àwọn ènìyàn kó tó di pé a kọjá sórí ìbéèrè míì tá a fẹ́ béèrè lórí ètò yìí? Àti wípé pàápàá jùlọ, bá mi Aláàfin Ẹ̀dálérè, inú mi dùn fún nǹkan kan. Ohun tí inú mi dùn fún ni wípé gbogbo ìgbà tá a bá pè yín, ẹ máa ń jẹ́ wa. Àǹfààní sì wà pa a sì tún máa pè yín wá ní ọjọ́ míì. Ṣùgbọ́n ká tó kọjá sórí ìbéèrè míì, kí ni àwọn ìmọ̀ràn tí ẹ lè fún àwọn ènìyàn, pàápàá báwo ló yẹ pé ká jọ máa ṣe láwùjọ sí àwọn ọba wa? Nítorí ọmọ Yorùbá tí ó jẹ́ ọmọ Yorùbá gidi, kó má ju kékeré lọ báyìí, ó ti dẹni ọ̀wọ̀. Kí ni ìmọ̀ràn tí ẹ lè bá wa fún àwọn ènìyàn pé ká máa ṣe pẹ̀lú àwọn ọba wa?
Èyí alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ kó yé gbogbo wa, a máa máa pariwo, à ní ìṣẹ̀, àṣà àti ìṣe. Àṣà wa ni, ìṣe wa ni. Àṣà ìṣe yẹn kò yé gbogbo àwọn ọmọ ìsìn mọ́.
Wọn ò dá ìyàtọ̀ mọ̀.
Wọn ò dá yàtọ̀ mọ́. Ó dẹ̀ ń gbà, ó ń gbà mí lójú tì fún gbogbo wa. Mo fẹ́ sọ̀rọ̀ kan. Ọba Benin tó bá wu ìwà kó kù díẹ̀ káàtó, ìjẹ́ rí ọmọ Benin kan tó tó bẹ́ẹ̀ láti tàbùkù ẹ̀?
Kò sí.
Nítorí kí ni?
Ṣé kìí ṣe nítorí pé àbí òfin wà fún wọn ni?
Torí àṣà ìṣe wọn, wọn pé ọba tẹrí yìí o, ìtẹ́ ò ṣe tàbùkù sí, ó dàbí Ọlọ́run yín ni. Ẹ gbọ́dọ̀ ó ti níbi bíi tí ẹnìkan yọ ẹnu sí lára, àwọn kan gbé sí orí wọn lọ bẹ́ẹ̀ nìyẹn lé tó yẹ pọ́lọ́pàá British ló lọ kó wọn. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní pé torí pé ó sọ̀rọ̀ sọ́ba àwọn. Láì jẹ́ pé ọba gbéra láti ìlú ẹ̀ wá sọ̀rọ̀ ni o. Àwa tó dájọ́ ọmọ Yorùbá, tó jẹ́ pàwá la pè ní ọmọ lúwàbí, tó jẹ́ pàwá la sọ pé a bọ̀wọ̀ fúnra wa jù, àwa ní ọ̀rọ̀ àṣà yẹn àti ìṣe yẹn ò yé mọ́. Ká tó pẹ́, àwọn bàbá yìí la máa fi ṣe topic.
La máa fi ta yín.
Àti bọ́ sórí ayélujára, Ọọ̀ni ṣe kinní kan o, Aláàfin ṣe kinní kan o, Olúbàdàn ṣe kinní kan. Kí ló dé? Àwọn òun wá ọ̀rọ̀.
Bí àmọ̀ràn ká gbà wọ́n.
Àbọ̀rọ̀ àpọ́nlé.
Àbí ọ̀rọ̀ àpọ́nlé. Tí Yorùbá, ilẹ̀ Yorùbá bá da lénìí sìn, àárín Aláàfin àtọ̀ní ló wà. Gbogbo àwọn agbésùmọ̀mí tí wọ́n ń ṣe ní ilẹ̀ Kwara lónìí, tó rẹ́pà àárín bàbá yìí, Aláàfin, Ọ̀ọ̀ni, kí folúbàdàn kún wọn, tó bá pẹ́ Àwùjalẹ̀ wà tálákè, máa fi wọn kún wọn. Táwọn tó bá jókòó níjókòó àgbà, tó bá ní pé báyìí làwọn ṣe fẹ́, tó fìmọ̀ ṣọ̀kan, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo agbègbè wa yẹn, ó máa parẹ́. Àwọn ló náàbò lọ́wọ́, àwọn ló súnmọ́ mẹ̀kúnnù jù yàtọ̀ síjọba. Tó bá pe ìjọba sí àkíyèsí nǹkan tán ní nímọ̀ràn, tíjọba ò bá fẹ́ gbà, àwọn ló lè sọ fún aráàlú nǹkan táwọn ti gbé ṣe, tí wọ́n bá ní fọ̀rọ̀ sábẹ́nú sọ. Tá a bá fẹ́ kí nǹkan yìí dáa, tá a dẹ̀ ní tá a náà wà náà nàṣà, àwa la ní ṣe lọ́wọ́, a ní yájú sáwọn tó jù wá lọ, torí pé wọn kọ́ wa bẹ́ẹ̀. Kí àwọn ọmọ wa kí wọ́n kọ́ bí wọ́n ṣe ń fi ọ̀wọ̀ fọlọ́wọ̀, bí wọ́n ṣe ń fi ọ̀wọ̀ fún àwọn tí ó ní ọ̀wọ̀ lọ́wọ́. Ibi tí wọ́n jókòó sí yẹn kò ń ṣe bí àrífín, kí wọ́n mọ irú ọ̀rọ̀ tó máa sọ sí àpèrè ọba. Kò ń ṣe àwọn tó wà lórí ẹ̀ nìkan náà ń rí o. Àwọn ìlú máa ń sọ pé ọmọ yẹn, Aláàfin òun ṣẹgbẹ́ mi, ṣèbó ṣe pé 50 ni àwọn náà 50. Wọn ò bẹ sọ ọ̀rọ̀ ẹni tó jókòó, ibi tó jókòó sí ni kó máa wò. Ẹlòmíà mú ọ̀rọ̀ á sọ sí Ọ̀nìrìṣà báyìí, wàá máa wò pé ah.
Bàmí, èmi tiẹ̀ tún wá ń wo nǹkan kan wípé ó yẹ pé kí ìjọba kí wọ́n ran àwọn ọba yìí lọ́wọ́. Lọ́nà wo ni ó yẹ pé kí wọ́n fi ràn wọ́n lọ́wọ́? Nítorí pé àwọn náà ṣáà wà nínú ẹni tí àkóso ọba wọ̀nyí náà ń bẹ ní ìkáwọ́ wọn. Ó yẹ pé kí wọ́n ní àwọn àjọ ìgbìmọ̀ kékeré kan tí ó ṣe pé under ìjọba náà máa wà, tí wọ́n máa máa mójútó àwọn tí wọ́n bá ń kan ọba ní àbùkù lórí ayélujára, tó yẹ pé àwọn yẹn náà máa máa lọ mú ẹni tí ó bá ti, nítorí pé à ń ta ọjọ́ ọ̀la wa púpọ̀ jù, bá mi.
Ẹ ṣe, olóòtú. Ìjọba tá a lò fáwọn òṣèlú náà, àyálò ọ̀rọ̀ àwọn ọba wa náà ni. Ní ayé àtijọ́, irú nǹkan tá à ń pè ní empire, tí ó bá ń ṣàkóso ìlú, àwọn ọba tó wà ní abẹ́ àkóso ẹ̀, tó bá fẹ́ gbara wọn nímọ̀ràn, ni wọ́n máa kóra wọn jọ, wọ́n máa ná ń ṣe ìpàdé ìjọba. Tí àwọn táwa tó jẹ́ olóṣèlú tá à ń lò, wọn ń ṣe ìjọba, olóṣèlú ni wọ́n, àwọn ló ń ṣe ìlú. Ṣùgbọ́n àwọn àti ìdàpọ̀ ń sọ àti pé wọ́n níjọba. Àwọn ìjòyè, ìjọ àwọn olóyè ló di ìjòyè.
olóyè
So kẹ́ ká gbé fúnra wọn sìn, tó bá fẹ́ káwọn bàbá yìí kán ní ọ̀wọ̀, kó fún wọn ní òmìnira, kó má fi wọn sábẹ́ àwọn èèyàn kankan. Nígbà tí Aláàfin fẹ́ sọ̀rọ̀ báyìí, tó sọ méní méjì, tí ó jẹ́ pé alága agbègbè ẹ̀ lásán ló ní kó pẹnu mọ́, tó jẹ́ pé òun dẹ̀ lọ́gẹ́ tó máa sanwó oṣù fún.
Ah.
Ẹ sọ fún mi, ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Tó jẹ́ pé tó bá sọ ọ̀rọ̀, gómìnà máa lè kàn gbadé lórí ẹ̀. Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Ṣùgbọ́n tó bá fún wọn ní òmìnira, á níbi tá a lè gbé wọn sí ní abẹ́ òfin, tí wọn ò ní fi sọ pé àwọn fẹ́ ṣe ìwà wò bẹ́ẹ̀, jẹ́ kán lè sọ̀rọ̀, kán lè gbà yín níyànjú, kán lè gbà yín nímọ̀ràn. Because ibi tẹ́ gbé wọn sí, ẹ ti sọ wọ́n di ẹni tí ó jẹ́ pé ẹ mú ọwọ́ ẹ̀ so pọ̀, ẹ kó kù sí lọ́wọ́, ẹ wá ní káwọn aráàlú máa bá wọn sọ̀rọ̀ pé ẹni kan sọ̀rọ̀ nígbà tẹ́ ẹ ti kókùn sí lọ́wọ́, ẹ ti kó sí lẹ́sẹ̀, ẹ mú ohun tó fi ń di ẹnu pa, ẹ fi dè pa, ẹ wá ṣí ìwò kékeré lẹ̀ sínú ẹnu ẹ, ẹni kó máa sọ̀rọ̀.
Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ?
Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Àwọn aráàlú dẹ̀ ń rí wọn nírí pé, "Ah, ṣèbí ọba ní ó yẹ kẹ́ lè sọ̀rọ̀." Àwọn àwòdẹ̀ wa ní òye débi pé ó níwọ̀n tó lè ṣe.
Ọba tó bá fẹ́ fi adórí ẹ̀ pàtó pé òun ti dé bẹ́ẹ̀ rí. Gbà tí a jẹ́ ká fi ti Sultan of Sokoto ká fi ṣe àpèjúwe.
Àpèjúwe.
Nígbà tó tí Abacha wà bẹ́ẹ̀, ṣé kò ní kó lọ jókòó lé? Nígbà táwólọ́wọ̀, Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì, táwólọ́wọ̀ ní kó lọ jókòó. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ láyé ìgbà tí táyé ṣì wà lọ́wọ́ àwọn ọba? Wọ́n ní tọ́ba kan ò bá kú, ọba mi ò lè jẹ ni à ń gbọ́ nísìnyí.
Kò rí bẹ́ẹ̀ mọ́.
Ọba wo tọ́ba bá kú ló bá bàbá rẹ̀ ẹnu galo.
Tí ò bá tí ò
Ọba kan ló lọ fàdé sẹ́wọ̀n ní Amẹ́ríkà sí.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ti kó pápá mọ́ àwọn ọba wa lọ́wọ́, káwọn èèyàn wa kan mọ̀ pé bó ṣe rí nìyẹn. Káwọn ọmọ èèyàn wa jà fún wọn pé ẹ fi òfin míì dè wọ́n, ẹ má fi wọn sábẹ́ ìjọba alága mọ́. Ẹ jẹ́ kán ní àyè láti lè sọ̀rọ̀, kán gbà yẹn níyànjú. Ibi tọ́rọ̀ bá kù sí, kán lè sọ pé báyìí nìkan jẹ́ ká ṣe, báyìí nìkan jẹ́ ká gbé gbà, because àwọn náà ń ṣọ́ ẹnu wọn sọ̀rọ̀ ni.
Wọ́n ṣọ́ ẹnu wọn sọ̀rọ̀ ni.
Wọ́n ń ṣọ́ ẹnu sọ̀rọ̀ ni, because wọ́n á pè wọ́n sí Àbújá. Tó bá pè wọ́n sí Àbújá lọ́la, kán ní kó wá ṣàlàyé bó ṣe bí ọ̀rọ̀ tó sọ, kó sọ bó ṣe jẹ́. Ọjọ́ wo ni níbi tí Olúwo sọ pé eégún kò lè jáde gbákan àwo kan, tí gómìnà Ọ̀ṣun tó pàkíyèsí ẹ̀ sí, ṣé bàbá ó sáré jáde sórí ayélujára lẹ́sẹ̀kẹsẹ̀ kò tún yóò padà? Olóòtú, ẹ ká tẹ̀síwájú.
Ọlọ́run á ṣàánú fún wa. Ẹ kó tó di pé a kọjá lọ sí ìbéèrè tí a fẹ́ béèrè, nǹkan kan sáré wá sí mi lọ́kàn tí mo fẹ́ béèrè lórí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba yìí náà ni. Ṣé ẹ dẹ̀ tún rò wípé nítorí àwọn ọba, a rò wípé gbogbo wọn náà ní nǹkan ìjẹ́ ọba lọ́wọ́? Kí ni mo gbà lérò ni pé ọ̀rọ̀ àwọn ajínigbé lọ́tùn-ún lósì, a ti gbọ́ náà lóríṣiríṣi pé wọ́n jọba míì náà gbé, tó sì já sí wípé gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, ó yẹ pé kí ọba ó pàṣẹ pé kí wọ́n jòkó síbẹ̀ káwọn tó fẹ́ mú wọn fi dé ni. Ṣé ẹ rò pé irú àwọn agbára yìí tí wọn ò máa rí lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà tún ń fa bábùkù ṣe máa ń fẹ́ kan ọba ilẹ̀ Yorùbá? Ṣé ẹ rò pé àbágbára ò sí mọ́ ilẹ̀ Yorùbá ni?
Ẹni tó bá ní agbára ò sí mọ́ nílẹ̀ Yorùbá, ó tanra ẹ̀ jẹ ní. Agbára wà.
Agbára wà.
Ṣùgbọ́n ọ̀làjú ó ti bà nǹkan jẹ́.
Ọ̀làjú bà nǹkan jẹ́.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọba tá a sọ yìí, mélòó gan ló ṣe ètùtù tó yẹ kó ṣe ló ṣe lápègbè láṣepé? Mélòó ló tẹ̀lé ìmọ̀ràn àti àṣà àti ìṣẹ̀ṣe? Tó bá tẹ̀ jẹ́ pé o tẹ̀ sọ pé Kìrìsìtẹ́nì ló fẹ́ ṣe, wàá ní ẹ̀mí mímọ́ tá lè máa sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún ẹ, àtèyí tó ń bọ̀ àti èyí tó ṣẹlẹ̀ nígbà tí láyé àtijọ́, nítorí pé àwọn èèyàn ṣàṣìgbọ́ ọ̀rọ̀. Wọ́n rí ẹni tó jẹ́ pé ó ti gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì, wọ́n rí bíi pé òun náà lè lágbára tiẹ̀, ṣùgbọ́n agbára Ọlọ́run ló ń lò fún ẹni tó bá lè mọ nǹkan tọ́lọ́run ń wí lásìkò tó ń bá sọ̀rọ̀, because tó bá máa dé, tó bá yẹ pé àwọn tá à ń wí máa dé ní ọ̀fẹ́ wá bá ẹ̀mí mú á sọ fún ẹ nǹkan tó máa ṣẹlẹ̀, bóyá kó kúrò nínú ilé ẹ ni o, bóyá kó má sùn ilé, ẹ̀mí mú á sọ fún ẹ. Ṣùgbọ́n òun níyẹn, ó kàn lọ bá wọn péjọ sínú ilé ìjọsìn kan lọ fẹ́ pàtẹ́wọ́ ni.
Ó kàn fi òun fẹnu jẹ́ jẹ́ nǹkan tó
Òun fẹnu jẹ́ tó ń sọ yọ̀nyọ̀ òun ni. Ìwọ tó bá wà níyẹn tó jẹ́ pé ìṣẹ̀ṣe náà ló ń ṣe, ṣe ìṣẹ̀ṣe kó ṣe kó kúná.
Aláàfin Ẹ̀dálérè, ẹ má bínú pé mo tún rọra dá yín dúró díẹ̀ níbẹ̀ yẹn. Ṣé ẹ rò ó pò tiẹ̀ bá ojú mu nílẹ̀ Yorùbá fún ẹni tí a fi sí orí àpèrè tó jẹ́ ọba kó máa wá ṣe àfihàn pé ẹ̀sìn kan tó jẹ́ ẹ̀sìn àjòjì lòun yàn láàyò? Gbogbo ṣé ẹ mọ̀ pé ẹni tó bá jẹ́ èèyàn lásán, Tí ò jọba, tí ò jẹ nǹkan kan, ohun tó bá wù ú ló lè ṣe. Ṣùgbọ́n ẹni tí a bá pè ní ọba nílẹ̀ Yorùbá, tó dẹ̀ mọ gbogbo àwọn ètùtù tí òun ṣe kóun tó débẹ̀, tán bá ṣorò pé fún un, kò yẹ pé kó máa ṣàfitì ara rẹ̀ sórí pé bá pé ẹ̀sìn kan lòun yàn láàyò, àbí kí lẹ rí sí àárín yẹn náà?
Àwọn bàbá mọ́nímọ́ní máa ń kọrin kan, wọn ní ayé la bá fà, ayé la bá mọ̀lé, ayé la bá fà o, ayé la bá mọ̀lé, ọ̀sán gangan ni ìgbàgbọ́ wọlé dé o. Ìyẹn sọ fún wa ní pé gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí làwọn bàbá ti mọ̀ ń pa ẹ̀. As early as 11th century, ìmọ̀le ti wà ní Ilé Ifẹ̀ ti mọ̀ ń pa ẹ̀. As early as 12th century, Ọ̀yọ́ ti ń gba, 14th century, Ọ̀yọ́ ti ní ìmọ̀le lọ́dọ̀. Àwọn Ẹ̀gbá ló ṣẹ̀ gba ẹ̀sìn, lọ́kọ́ gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ó dé Ìjàyè, ó dé Ọ̀yọ́, bó ṣe ń tàn kùnú dé Èkìtì, dé gbogbo ẹ̀. Òun ló fi jẹ́ pé lára àwọn aṣíwájú Ọ̀yọ́ nígbà yẹn, wọ́n pè ní Gbòde. Ìtún àpèjá orúkọ yẹn ní Olúwàgbòde, torí pé òun ló gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì wọ Ìbàdàn. Ìyẹn sọ fún wa pé bó ti lè wù kó rí lábẹ́ bó ti lè wù kó rí ńgbà yẹn, àwọn bàbá wa tí wọ́n gba ẹ̀sìn yẹn, wọ́n kó mẹ́rẹ̀ẹ̀ta, wọ́n gbà wọlé, wọ́n jẹ́ kán mọ̀ pé ẹ̀sìn yìí táwọn ń ṣe mẹ́rẹ̀ẹ̀ta yìí, ọba kò ní ẹ̀sìn kankan ju mẹ́rẹ̀ẹ̀ta, kó kó wọn pọ̀, kó sọ wọ́n dẹyọkan. À ń pọ́ mẹ́ẹ̀ta ń jẹ́ mẹ́ẹ̀ta náà, wọn ò gbé kan sórí jù kan lọ. Wọ́n máa sọ pé nǹkan tí wọ́n fi tí àgbàdo fi ń jẹ ẹ̀kọ, abẹ́ ewé ló wà. Ló fi jẹ́ pé gbogbo àwọn ìlú ìṣẹ̀ǹbáyé, tẹ́ bá débẹ̀, Central Mosque kò kí ń jìnnà sí ààfin, nítorí pé kí ni wọ́n ti mọ̀ pé àwọn ní, because nítorí pé àwọn àáfàá yìí lọ́kọ́ ran àwọn ọba lọ́wọ́ kọ̀ọ̀kan sílẹ̀ lédè ara lédè àgbà, tó yẹ pé tẹ́ bá fẹ́ mọ ìtàn lápọ̀yé náà, tẹ́ bá wo àwọn àáfàá tó ń tẹ̀lé àwọn èèyàn, wọ́n á mọ, wọ́n á tètè tún rí àwọn kíní, because nítorí pé àwọn kíní yìí lọ́ fi tètè kọ́, lọ́ kọ́kọ́ fi kọ́ àwọn ìtàn ní méní méjì náà nígbà tí ìtàn sì wà lójúlówó kó tó di pé àfi àtẹnudẹ́nu tó ṣe rí. Nítorí náà, ó ṣe mọ́lé, ó ṣe Kìrìsìtẹ́nì, ó ṣe kíní lórí kíní, má gbé sórí.
Nítorí ọba ò lẹ́sìn.
Torí pé ò lẹ́sìn, kó gbogbo wọn náà ló máa gbà lálejò. So èyí tó wá fẹ́ fi ṣọ́ rẹ nínú ẹ̀, bó jẹ́ pé ọ̀ǹtú ló máa fi gbá rẹ ní, ló máa fi gbẹ rẹ lámùrè tó pọ̀ bá ní ẹ ló kó mọ̀, kó mọ̀ tún mọ̀ nǹkan tó ń ṣe. Bó jẹ́ pé àyájọ́ náà ló fẹ́ lò tó fẹ́ fi ṣe, ló kó mọ̀ pé nǹkan tó ń ṣe ó mọ̀. Tó bá dẹ̀ pé Kìrìsìtẹ́nì ló fẹ́ ṣe tó máa lo ẹ̀mí mọ́ fi gbá rẹ̀ lẹ̀, ló kó mọ òṣùwọ̀n, kó mọ túmọ̀ èdè tó ń nǹkan tó ń ṣe, kó ṣe láṣẹ pé kọ́lọ́hún lè bẹ jọba.
Mo ṣe ní lọ́kàn pé yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ tá a ti sọ tán sìn nípa àwọn lọ́balọ́ba wa, mo ní àwọn ìbéèrè méjì míì tí mo ní lọ́kàn tí mo fẹ́ kí á sọ̀rọ̀ lé lórí. Bàmí, tí a bá wo ìlú tí a wà yìí, ìlú òyìnbó tá a wà, tá a sì mọ̀ pé ó máa máa ṣẹlẹ̀ ní àwọn agbègbè mìíràn káàkiri. Lẹ́nu bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì sẹ́yìn ńsìn, òǹkà pé lágbájá kú, tẹ̀mẹ̀dẹ́ kú tí mo fẹ́ẹ̀ gbọ́, a fi yọ̀ wọ́n o, kólúwa Elédùmarè kó ṣàforíjì fún wa.
Ọlọ́run foríjì ẹni gbogbo wa.
Á fẹ́ẹ̀ máa tó mẹ́ta mẹ́rin. Kí ni ohun tí ó fa sábàbí eléyìí tí ó fi ń rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká gbọ́.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọlọ́run ló mọ àsìkò ẹ̀dá. Mi ò lè fi kú yọ àwọn tó ti lọ, ṣùgbọ́n tá a bá ń ṣiṣẹ́, ká máa fúnra wa nísinmi.
Tá a bá ń ṣiṣẹ́, ká máa fúnra wa nísinmi.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n á máa gbé gbogbo bùkátà wọn lórí iṣẹ́. Tá bá dẹ̀ wo, tá bá ní ká kà méní méjì, tó bá jẹ́ pé nǹkan tá fẹ́ mú lọ sẹ́nu àbí nǹkan tá fẹ́ dà nìkan látorí ẹ̀ ń yọra wa lẹ́nu, àá gùn lẹ́mìí gan-an. Ṣùgbọ́n mo fẹ́ tẹ́ lágbájá lọ́rùn, mo fẹ́ tẹ́ tàmẹ̀dù lọ́rùn, làgbáṣègbè wà ńbẹ̀, mo ní mo fẹ́ kọ́lé, mo fẹ́ kọ́gbá, mo fẹ́ káwo, òun ló jẹ́ ẹrù tí ọ̀pọ̀lọpọ̀ wa dì máyà.
Ẹ má bínú bàmí, ẹni tó bá jẹ́ pé ohun tí a fẹ́ jẹ́ àbí tá a fẹ́ jẹ nìkan ló jẹ́ ohun tí a mójútó, a ó gùn lẹ́mìí.
Bẹ́ẹ̀ni, nítorí pé tí bá bímọ méjì, tí mo ṣiṣẹ́ £2,000, mo mọ̀ pé tí bá ti sanwó ilé, tí bá sanwó kínní, á kù iye báyìí lápò mi. Màá wo iye tí màá ná fọ́mọ. Á jẹ́ nǹkan tó wà níkàáwọ́ mi, torí pé iye tí ó jẹ́ owó tí mo pa wọlé, tí bá bẹ iye tó máa kú sí, mo ti mọ̀, mo dẹ̀ mọ iye tí máa tọ́jú nínú ẹ̀, nítorí tí ìdágìrì bá wọlé, màá lè fi yẹn gbọ́. Ṣùgbọ́n tí bá wá wò ó, tí lágbájá gbé bùkátà ẹ̀ wá, tí tàmẹ̀dù gbé bùkátà ẹ̀ wá, làgbáṣègbè gbé bùkátà ẹ̀ wá, tó bá bí pé wákàtí 3, mo kàn fi ṣàpèjúwe, tó bá pé wákàtí 3 mo fẹ́ fi ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó máa kún ojú òṣùwọ̀n iye tí mo fẹ́ ná láti fi gbọ́ bùkátà ara àti tẹbí, torí pé lágbájá àti tàmẹ̀dù gbé tí wọ́n wá yẹn, màá fẹ́ sọ di wákàtí 5 láti fi gbọ́ tàwọn yẹn náà. Báwo ni sinmi ṣe fẹ́ wáyé? Àwa fa iṣẹ́ yẹn lọ́tùn lósì, àwa sọ di gbọ́ tó yẹ kó tó bá ṣe ọjọ́ 4 àbí 5 lọ́sẹ̀ gan, kò fọjọ́ 2 sinmi nínú ẹ̀, á wá di pé o ò lè sinmi, gbogbo ọjọ́ méjèèjì yẹn gan fẹ́ fi ṣiṣẹ́. Tó wá fọjọ́ 7 ṣiṣẹ́ nínú ọ̀sẹ̀ kan, àyè wo ló wá wà tó fẹ́ fi fún rẹ nísinmi? Ìkíní, àyè wo ló fẹ́ fún rẹ láti lọ ṣe àyẹ̀wò ara ẹ, láti ṣètọ́jú ara ẹ fún ara ẹ? Tí a bá dẹ̀ ṣe ń dàgbà sí ní ara wa yìí ló nílò ìyẹ̀wò, torí àwọn nǹkan míì wà tó sápamọ́ ságọ̀ọ́ ara wa, tá a bá ṣàyẹ̀wò ẹ̀, a lè mọ̀ pé ó wà ńbẹ̀. Ṣùgbọ́n tá a bá ṣàyẹ̀wò ló máa sọ fún wa ibi tó kù díẹ̀ ta pé tó kù díẹ̀ kó tó nígbà kíní àrùn yìí ń ṣe níbi báyìí báyìí, ò ṣàmójútó, wàá bẹ̀rẹ̀ sí ní lògùn ẹ̀, wàá tètè gbọ́, á tètè kúrò lára. Ṣùgbọ́n tó bá ṣe àmójútó lásìkò, àrùn yẹn á máa dàgbà sí i, á wá di nǹkan tó kọjá nǹkan tágbára ẹ̀mí lè gbé. Tí ẹ̀jẹ̀ ò bá ti ṣe àṣepé nínú ara ẹ̀, tí omi ò ṣe àṣepé nínú ara ẹ̀, tí ara fún ara ẹ̀ ò ní lè gbé tó bá yá, tó pé gungun á máa dẹ̀.
Rọ́jọ́ orí ti ń débẹ̀.
Torí pọ́jọ́ orí ti ń débẹ̀, tí a bá ṣe ń dàgbà sí ni ara ẹ̀ wá ní láyẹ̀ lò ló nílò sí.
Ó dẹ̀ nídìí sinmi.
Ó dẹ̀ nídìí sinmi. Ṣùgbọ́n torí pé àárín kébékébé, mo pé lọ́mọkùnrin, mo dá lọ́mọbìnrin la máa bá la máa rí. Ṣùgbọ́n tó máa wọlé kàn wá tán, ó lè ti kọjá nǹkan tí agbára ààbò ara wa gan nìkan lè dá gbé. Kíní yìí á máa fa ẹ̀mí kúkúrú fẹ́dà. Torí náà, èèyàn nílò Ọlọ́run nínú àgọ́ ara ẹ̀, because mo ti ní ìrírí iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe nínú ara, pé ẹ̀mí mímọ́ máa ń báyàn sọ̀rọ̀ nínú àgọ́ ara ẹ̀ fún ẹ gangan fún ara ẹ̀. A máa sọ pé àrùn báyìí ń ṣe ẹ́.
Tá a máa pè é ṣàkíyèsí.
Ṣàkíyèsí ẹ̀ tó dẹ̀ kù sọ́wọ́ tiẹ̀. Ṣé o fẹ́ fi kádùúrà ṣe fún ẹni àbò máa lọ ṣàyẹ̀wò? Kò dẹ̀ stop ẹ̀ kó má lọ ṣàyẹ̀wò. Tó bá wá rí pásítọ̀ kan tó sọ fẹ́ kó má lọ ṣàyẹ̀wò ara ẹ̀, you are on your own ni o. So bọ́rọ̀ yẹn ṣe rí jẹ́ nìyẹn, olóòtú.
Kí ni ìmọ̀ràn tẹ́ wá lè fún àwọn èèyàn wa lórí ibi tí ẹ sọ̀rọ̀ dé yìí? Ìmọ̀ràn wo lẹ lè fún wọn?
Ìmọ̀ràn tí máa sọ fún wa náà ni pé ẹ jẹ́ ká máa fúnra wa nísinmi, Ká dẹ̀ máa ṣe àyẹ̀wò ara wa lóòrèkóòrè. Èyí tó bá ibi tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká ṣe òfintótó lórí ẹ̀, ká dẹ̀ níyànjú láti jẹ́ pé ohun tó ń ṣe wá yẹn, àgbè ìrònú náà tún ń pọ̀, tí ìrònú náà tún máa ń pọ̀ o.
Ìgbà téèyàn bá ti lọ fa bùkátà tó pọ̀ léra ẹ̀ lórí.
Ìyẹn náà tún máa fàyàn, ó máa ń fàyàn sẹ́yìn. Nítorí ìdí èyí, ìmọ́tótó ara ó ṣe kókó, òun dẹ̀ ló ṣẹ́gun àrùn gbogbo. Ẹ jẹ́ ká ṣàyẹ̀wò ara wa, ká dẹ̀ fúnra wa nísinmi lásìkò, ká má gbé bùkátà ayé sáyà. Tó bá ń ta lé ẹlòmíì ti kọ́lé kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tún wá kejì, ó wá kẹta, kò dẹ̀ gbé Nàìjíríà bí tó ń gbèrè. Ọdún mélòó ló fi lọ sí Nàìjíríà náà? Bóyá ẹ̀ẹ̀mejì lọ́dún àbẹ́mẹ́ta lọ́dún. Wàá kọ́lé lẹ̀ fáwọn tó máa bẹ́ẹ̀ lò, wàá dá company lẹ̀ fáwọn tó máa bẹ́ẹ̀ ná jẹ o. Ṣùgbọ́n èyí tó ṣe kókó ni pé ṣàyẹ̀wò ara ẹ kò lè rẹ́mìí lo nǹkan tó bá ṣe sílẹ̀.
Ẹ ṣeun bàmí, ẹ kú ohùn, inú mi sì dùn bí a ṣe tún pè yín tí ẹ fi dídìde wá sórí ètò yìí tí ẹ fi pọ́n wa lé.
Ẹ ṣé olóòtú.
Ìbéèrè ẹyọ kan tí màá bi yín kó tó di pé mo yọ̀ǹda yín, tí àwa gbé kọ́ tá a fi síjọ́ mìíràn, òun ni pé nípa àwa tí à ń bẹ ní diaspora náà ni. Bàmí, ẹ̀yìn spiritual things, àbí káyé a bá sọ pé ah, ogun tẹ̀lé ẹnìkan àbí ogun ìdílé ń bá jà, kìnnìkan kìnnìkan, ṣé ó ní ipa kan tó ń kó lára àwọn èèyàn ní diaspora ni láì dáa àbí ní ti dáadáa? Nítorí pé tí lápèjúwe, tẹ́ bá rí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹ̀ ní city tí àwa wà yìí, Nottingham yìí, arákùnrin kan tó jẹ́ Yorùbá ní bí oṣù mélòó kan sẹ́yìn tí wọ́n ní ọ̀rẹ́bìnrin rẹ̀ òyìnbó tí wọ́n jọ ń fẹ́ra, tí wọ́n fẹ́ra wọn mọ́, tó di wípé ó sì lọ pa arábìnrin ọ̀hún mọ́lé. Òní tá a wà nú ẹ̀ náà ni wọ́n dá ẹjọ́ arákùnrin náà tí wọ́n fi sínú ẹ̀wọ̀n gbére. Èyí tó wá yà mí lẹ́nu ni pé wọ́n ní ó dénú ìlú kò tíì ju bí ọdún 4 5 lọ tó wọnú ìlú yìí wá. Ṣé ogun ni àbí kí ni ohun tí ó fà á? Àti wípé kẹ́ tó máa sọ̀rọ̀ bàmí, àwọn èèyàn míì ń bẹ nínú ìlú yìí tó ṣe wípé wọ́n ti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún, document táwọn èèyàn míì rí nírọ̀rùn, Ọlọ́run ò ní, wọ́n ti gbìyànjú títí títí kò tẹ̀ wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ sì tún ni àwọn míì wà tó ṣe pé bí wọ́n ṣe tún wà nílùú òyìnbó, agídí ni wọ́n fi ń jẹun, wọn ò rówó ná, gbogbo nǹkan ò lọ déédéé fún wọn. Bàmí, ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí i.
Ẹ ṣé olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìbéèrè yẹn. Ẹni tó bá sọ pé kò sáyé, onítọ̀hún mí wọn tí gbé sí ni.
Ẹni bá ní kò sáyé,
onítọ̀hún ó kàn ń rìn, ó mí bí òkú tó ń rìn ni. Ẹni tó bá dẹ̀ sọ pé kò séègùn, onítọ̀hún àìmọ̀kan ló máa pa. Ọ̀rọ̀ tègún yẹn, kódà gan Bíbélì ó fìdí ẹ̀ múlẹ̀, ó jẹ́ ká mọ̀ pé a ó máa gbẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ àrọmọdọ́mọ títí dé ìran kẹrin. Àyájọ́ ní Bíbélì ni bẹ́ẹ̀ táwa Yorùbá máa pà á ní ègún ni. Ẹ wá sọ fún mi, báwo la ṣe ń mú igi tá máa gbẹ́, tá máa gbé sílẹ̀, tá máa ní mo fi igi mo fi rọ́pò ìwọ ọmọ lágbájá, ọmọ lágbájá, ọmọ lágbájá, báyìí báyìí mo ṣe fẹ́ kó rí, tọ́ dẹ̀ máa ṣe nǹkan tó fẹ́ ṣe fún un, tọ́ dẹ̀ máa fi sọ pé tí ó bá jẹ́ pé àfi tó bá jẹ́ pé afẹ́fẹ́ òkun ẹni kò ń kún ẹni yẹn lára ni, tá a dẹ̀ ṣe kinní yẹn tó dẹ̀ máa pọn ẹni yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Torí ìdí èyí, máa béèrè ìbéèrè kan. Sátánì tí Bíbélì tó ń sọ, táwọn òyìnbó ṣe tó ń yóò kẹ́ padà tó ń pè ní devil, tí Muslim ń pè ní shaitan, táwọn Yorùbá Tán mú orúkọ lára àwọn bàbá wọn kan nílé Ifẹ̀, tán fi rọ́pò ẹ̀, tán ń pè léṣù, àti àìmọ̀kan, ta ni ọ̀tá tí ọmọ èèyàn ní jù? Ta ni àkọ́kọ́ ọ̀tá tí ọmọ èèyàn ní?
Ó dàbí ìpá àìmọ̀kan ní bàmí.
Ìdí wo ló fi jẹ́ àìmọ̀kan?
Ìdí tó fi jẹ́ àìmọ̀kan, ó wà nínú ibi tí ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, tí ẹ ní pé ẹni tí ó bá nígbàgbọ́ sí pé kò sí ohun tí ń jẹ́ ayé, ó kàn ń rìn ni, ṣùgbọ́n òkú ni. Ṣé ẹ mọ̀ pé àìmọ̀kan ló sọ di ẹni tó yẹ pé ó yẹ pé kó mọ̀ bọ́ wá ń ṣe bí aláìmọ̀kan?
Màá
Tí ìṣẹ̀lẹ̀ bá wá ṣẹ̀ sí, kò yẹ pé kó dá Sátán lẹ́bi.
Màá tàn mọ́lẹ̀ fún un sí kó lè yé wa dáadáa. Ìdí tó já ìmọ̀kan tí a máa fi tó máa fi yé wa dáadáa ní yékéyéké. Tó bá yẹ pé lóòótọ́ ọ̀rọ̀ tó fi yé wa nínú àwọn ìwé mímọ́ tó sọ fún wa pé Ọlọ́run sọ fún Sọ̀tánì kó tẹríba fún Ádámù, ó nóun ò lè tẹríba fún. Tó bá mọ̀ pé ìgbẹ̀yìngbẹ́yìn ẹ̀, wọ́n máa lé òun kúrò níbi tóun wà, ipò tóun wà, wọ́n máa jù òun sóde ayé ni, ṣó kò ní tẹríba?
Á tẹríba.
Kí ló ṣe èṣù fún, kí ló ṣe Sàtánì fún ara rẹ̀?
Àìmọ̀kan.
Àìmọ̀kan ló kó bá.
Bẹ́ẹ̀.
Ẹ wá jẹ́ kí n fún yín ní ọ̀rọ̀ ìjìnlẹ̀
À ń gbọ́, bàmí.
tí kò yé wa, takọ̀ ka Bíbélì tí kò yé wa. Wọ́n ní ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run àtayé, ó ní òkùnkùn sì ṣú bírímù bírímù. Ọlọ́run wá sọ pé kí Ìmọ́lẹ̀ wà.
ìmọ́lẹ̀ wà.
Ìmọ́lẹ̀, òkùnkùn tó ń sọ ń bẹ̀. Mo sọ fún yín nínú ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní alákọ̀ọ́kọ́, mo sọ pé wisdom, knowledge and understanding, ọgbọ́n, ìmọ̀. Mo wá sọ pé knowledge yẹn o, wọ́n bí wa mọ́ ni. Gbogbo ẹni tọ́lọ́run dá ló ní knowledge, which is that light. The same time, dúdú tó wà ń bẹ̀, òun ní ignorant.
Tó jẹ́ àìmọ̀kan.
Tó dá ìmọ̀ kan. Ó wá remain, ó wá wà ní orí omi tó jẹ́ pé kò sí bó tó wá ṣe fẹ́ ṣe, a lè ṣe without omi yẹn. A bá bu mu, a máa bù wẹ̀, a máa bù ṣe gbogbo tó ń bá wa gbé. Báwo la ṣe lè wá fẹ́ ṣe tá lè jẹ́ pé a lè borí àìmọ̀kan? Ìmísí Ọlọ́run nìkan ni. Ìyẹn ni Yeshua tá à ń pè ní Jésù sìn ló wá sọ fún wa pé Ọlọ́run ń wá ẹni tí ó máa sìn nínú ti ẹ̀mí, nítorí pé ẹ̀mí la lè fi borí ogun. Tó a lè máa tọ́ wa sí ọ̀nà láti mọ nǹkan tá a fẹ́ ṣe. Nítorí ìdí yìí, àìmọ̀kan ó jẹ́ ohun tó ń ṣe nǹkan púpọ̀ nínú ayé wa. Ìdí tí mo sọ pé àìmọ̀kan rèé, tó bá yẹ pé ọkùnrin yìí, nǹkan tó ṣe, tó bá yẹ kó ń ṣe àṣàsí, tó dẹ̀ ń ṣàfọwọ́fà rẹ̀.
Ìyẹn ni tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
tẹ́ fi béèrè ọ̀rọ̀. Tó bá yẹ pé àìmọ̀kan ló ṣe, tó bá mọ̀ pé nǹkan tóun fẹ́ ṣe ó máa jẹ́ kóbìnrin yẹn kú, á dẹ̀ dá wàhálà sóun lọ́rùn, kí ló máa ṣe? Á kúrò ń bẹ, á lọ. Ṣùgbọ́n àìmọ̀kan tó máa ṣe, ìbínú tó fẹ́ bí, tó máa kó bá ẹ bá mi, ẹ kàn ronú pé ìgbà mélòó, agogo mélòó ní ìbínú lè lò lára àyàn tára yẹn máa fi wálẹ̀?
Ah, kò ń pẹ́ náà.
5 seconds.
Kò ń pẹ́.
Tí bá ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀márùn, tẹ bá kàn kẹ kàn mí sínú, kẹ mí síta, kẹ mú sínú, kẹ mí síta, kẹ mí síta, kí ni á dẹ̀ wálẹ̀ lára yín ṣì, ẹ ti ṣẹ́gun ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ní àkókò tó bá sọ yín, tẹ bá gbéra dìde tì í, tó gbé yín wọ̀ bí ẹ̀wù, ó ti ṣẹ́gun yín nìyẹn. Àwa di pọ́n lágbájá mú yín, tàmẹ̀dù á mú yín, á di mi ò ní gbà, mi ò ní gbà, mi ò ní gbà, torí pé kí ni ó ti gbinlẹ̀ sínú àgọ́ ara yín. Àgbà tẹ́ bá ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn, kójú yín tó wálẹ̀. Nítorí náà, tí kò bá ń ṣe ayé ló ṣe é, tí kò dẹ̀ ń ṣàṣàsí, tó dẹ̀ ń ṣègùn ìdílé, àìmọ̀kan ó lè kó bá.
Ṣùgbọ́n bàmí, ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà onílàákàyè, irú tẹni tá à ń sọ yìí, agbọ́nrin wo la lè gbé sí?
Òun ni mo ṣe wò ó, nítorí pé a ṣèwádìí, a dẹ̀ mọ̀ bóyá ó ní ogun kan tó ń jà láti ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀, a dẹ̀ mọ̀ bóyá ó ní ìbínú ni, bóyá ó ní fùfù ni. Torí èmi sọ pé ọ̀nà ọ̀rọ̀ ẹ̀ pín sọ́nà méjì. Tí kò bá ṣe pé wọ́n ti sọ pé bó ṣe lọ ló ṣe máa dé, a máa jẹ́ kó dáràn, a máa jẹ́ kí tiẹ̀ gbé sọ̀hún. Tí ó bá sínú ọ̀rọ̀ ẹ̀, màá fi àpèjúwe kan tó ṣe kíni kó lè yé wa. Júdásì tí wọ́n lò fún àkóbá Yeshua, ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀?
Ah, ó dàbí kan ní báyà wà àgàbàgebè àbí?
Nǹkan tó mọ̀ ọ́ jẹ òun ló kó bá. Tí wọ́n bá ti rán wọn jáde tẹ́lẹ̀, òun ló máa ń gbé àpò àpamọ́wọ́ owó dání, á máa jí nínú owó yẹn. Àìmọ̀kan ti wò ó, ìwà tó ń wù
tó ti mọ́ lára.
Tó ti mọ́ lára. Nígbà táwọn èèyàn fẹ́ wá fẹ́ wo ẹni tó máa lò, ara ìwà tó ń wù yẹn lọ́ lò fún pé àá fún ẹ ní owó, because nǹkan tó ràn mọ́ lójú nìyẹn. So àìmọ̀kan ẹ̀, ọ̀rọ̀ Olúwa kò ní lọ láì ṣẹ, ṣùgbọ́n tó bá fi rẹ̀ ẹ́ lẹ̀ láti jẹ́ kọ́rọ̀ yẹn tara ẹ̀ jáde, á gbàbò míì lọ́ṣẹ. Mo wo ètò yín àti bàbá mi kan, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní nípa Abraham àti Sarai nígbà tó ń lọ sílẹ̀ Íjíbítì. Wọ́n ní Abraham parọ́. No, àìgbàgbọ́ yé Bíbélì bẹ̀yẹn ni. Kò parọ́, bọ́ ọ̀nà tó gbé gbà ni. Sarah àti Abraham, ẹbí ni wọ́n. Ọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò ni wọ́n. Ṣùgbọ́n nígbà yẹn, òfin tó wà ńlẹ̀ fún gbogbo wọn nígbà yẹn ni pé kó má fẹ́ èèyàn láti ìta, nítorí pé gbogbo àwọn tó wà lásìkò ìgbà yẹn, abọ̀rìṣà ló pọ̀ jù. Tó bá fẹ́yàn láti ìta wọnú ilé, ó máa ń mú nǹkan tó yẹ kó mú wọnú ẹbí wọnú ẹbí. Ó dáa, èyí tó máa fi wá pé wọ́n ti fẹ́ ẹ fún mi láti ilé, ó ti dìyàwó mi, ṣùgbọ́n mi tá à ń lọ yìí, má jẹ́ kán mọ̀ pé ó ti dìyàwó mi, jẹ́ kán mọ̀ pé kán ṣe máa rí ẹ bí àbúrò mi. Jẹ́ pé kò parọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bó ṣe gbé gbà ni. Tó bá wá débẹ̀, tó bá ṣẹ̀wá lọ ń ṣàlàyé fún wọn pé lóòótọ́ o, àbúrò mi ni, ṣùgbọ́n nísìnyí ó ti dìyàwó mi, ṣe ọ̀rọ̀ ó ti jù.
Ó ti yàtọ̀.
Ṣùgbọ́n bó ṣe gbé gbà, ó ní nǹkan tọ́lọ́run fẹ́ fi ṣe, nítorí pé òun gan fúnra rẹ̀ ó ń gbọ́ ọ̀rọ̀, so ó gbàgbọ́ yé. Ọlọ́run á wò pé ok, ó ti gbàgbọ́ yé, ó dẹ̀ ti mọ̀ pé ó ti ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe, because mo ní èmi ní kó lọ sílẹ̀ ẹ̀bẹ̀, ó dẹ̀ ti lọ báyìí. Ó wá gba inú èèyàn fọhùn, bó ṣe lè gba inú yín fọhùn lénìí, tó ń sọ fún yín, tó ń sọ fún gbogbo wa pé ẹ gbà mí sínú ayé, kí n máa gba ara yín sọ̀rọ̀, kí n gba ara yín ṣe nǹkan tí mo fi sínú ara yín tí ẹ mọ̀, tí bá tẹ bá ní mi nínú ara yín, màá gbé jáde fún yín, ẹ rí. Òun ló fi jẹ́ pé gbogbo tẹ bá rí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe àròjinlẹ̀, àwọn tó bá béèrè lọ́wọ́ ẹni tó kọ́kọ́ gbé tó gbé ṣẹ̀dá kínní jáde, wọ́n á ní ó lọ síbi ìdákẹ́rọ́rọ́. Nígbà tó dákẹ́, tó sì nǹkan kan tó ń dà á láàmú ní kinní yẹn wá fún lórí gbé jáde, nítorí pàsìkò ìdákẹ́ yẹn, ọba tó ní ó fi kíní òye nǹkan tí mo ti gbé sí, nǹkan tó ti gbé sí lára, ó fi òye ẹ̀ yé. Abraham tá à ń wí yìí, àwọn èèyàn á máa fi ọlá ẹ̀ tọrọ. Kí n dàbí Abraham nínú ìgbàgbọ́, nínú kíní. Ṣé ẹ̀yin bẹ́ẹ̀ fàdúrà ọlá ẹ̀ tọrọ yẹn, ṣé ẹ wá fi ọlá tọrọ pé kí Ọlọ́run sọ fún yín pé ẹ máa ní ọmọ láti age of 75, kó má dá yín lóhùn títí at the age of 99 lórí ọmọ tó promise yín? Ẹ wò kí làṣìṣe Abraham. Ọlọ́run gbé fi wọ̀n wọ́n, ó ní ṣe báyìí, ṣe báyìí, kó àwọn nǹkan tó nífẹ̀ẹ́ sí jù kó wá, kó bẹ́ wọn sí méjì méjì, kó fi ṣèrúbọ fún mi. Abraham ní ìgbà tí Ọlọ́run máa ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ títí dìgbà tó Ọlọ́run sọ fún pé màá fún ìyàwó ẹ Sarah ní ìyàwó ẹ ní ọmọ. Ah, Ọlọ́run ó sọ fún mi kó máa fún mi, ṣé lóòótọ́ ló máa fún mi? Ó dáa, fún mi lápẹẹrẹ kan tó máa fi fún mi. Ẹ bóyá ń bá sọ̀rọ̀ bọ́mbà tó bọ́mbà. Nígbà tó tí Ọlọ́run máa padà wá ní after 25 years, kí ni kí Abraham ṣe? Wọ́n ló dojú bolẹ̀. Ẹ mọ̀ pé kò sí ìrẹ́pọ̀ yẹn ń bẹ̀, torí pé ó ṣe kí ni? Ó ṣe àìgbọràn. Kí ló mú ṣe àìgbọràn? Àìní àìmọ̀kan tí ó ní tí kò yé pé tí n bá pa kinní, nǹkan tó lè dà sí mi lọ́rùn rèé. Àìmọ̀kan náà ló mú tọ́lọ́run ṣe àdéhùn fún pé màá fún ìyàwó ẹ̀ tó ń fẹ́ yìí, màá fún lọ́mọ. Tíyà ìwé yẹn á pè tó wá sọ pé Ágáì rè tó mo ti dàgbà, lọ bá Ágáì sùn, kò fi fún un. Ṣé mo pa àìmọ̀kan náà ló ṣe kò bá? Kò wá lè sọ fún ìyàwó ẹ̀ pé, "Ah, ah, fara ẹ balẹ̀, Ágáì ń gbénú àgbàlá mi láti ìgbà tí mo ti wú, tí mo ti bóyá ìgbà tí mo ti wà 40 years." Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó ń tí wọ́n tó jẹ́ ẹrú ń gbà yẹn, kò sí kọ́mú, kò sí pátá, wọ́n lè kùn dá nǹkan bóra. Ṣé gbogbo ìgbà yẹn ṣá Abraham ò rí Ágáì ni? Kí ló máa Abraham tó lọ bá fún ara ẹ̀? Kó ṣe wá jẹ́ pé tó tọ́lọ́ ṣe àdéhùn fún ló ṣe wá gbéra lọ bá Ágáì sùn lórí ìmọ̀ràn tí ìyàwó ṣe ń pa àìmọ̀kan náà ni. So nǹkan púpọ̀ ó wà tá fi tí Ọlọ́run fẹ́ jẹ́ ká tẹ́ bá ka Bíbélì láti bẹ̀rẹ̀, tẹ́ ka Kùránì láti bẹ̀rẹ̀, àwọn èèyàn kan, ìgbésí ayé wọn, bí wọ́n ṣe ń lò ó lọ́lọ́run ló fi tó àti bí òun ṣe bá wọn lò gbà, àṣìṣe tó ṣe ló ń sọ fún wa pé àṣìṣe yìí ó tó bá ṣe irú ẹ̀, ó lè já sí báyìí, tí ara ẹ̀ kọ́gbọ́n. Nítorí ìdí èyí, gbogbo nǹkan tó yẹ ká fi kọ́ ọgbọ́n yẹn, àwo ò rí. Irú tí wọ́n máa ṣe tó dáa nìkan là ń rí. Samson kò yẹ kó níyàwó débi tó máa sọ pé ó ní girlfriend. Ibi tó ti fi agbára, tó fi egungun fi gbẹ̀yàn, tó fi báyàn 1,000 jà lárí, àwọn àṣìṣe tó ṣe pé ṣó yẹ kó tiẹ̀ fọwọ́ kan òkú. Ẹ̀sìn bàbá pọ́nmọ̀ lérí ni. Kí ló ń wò? Kí làwọn òbí ẹ̀ ń wò nípa ọmọ ìyá ti fi jẹun lọ́hùn tó fi ní girlfriend tí ò yẹ kó súnmọ́ obìnrin, tí ò yẹ kó súnmọ́ òkú? Agbára tó ní níbo tó wá ń wò lórí lẹ́ni dé ní lẹ́ni àpamọ́ wa Samson, irú àṣìṣe wo ló ṣe? Solomon náà gbọ́n. Àṣìṣe wo ni Solomon ṣe pẹ̀lú bọ́lá bó ṣe béèrè pé kọ́lọ́n béèrè pé kí ni máa fún ẹ, tó ní Ọlọ́run ó tiẹ̀ ti fún mi ní ìmọ̀, fún mi lọ́gbọ́n. Ọlọ́run ní kò fi ṣe fún ẹ ní ìmọ̀ yẹn, I mean, ó ní Ọlọ́run ó ti fún mi lọ́gbọ́n, fún mi ní ìmọ̀. Ọlọ́run ní mi ṣe bá torí pé ó béèrè ìmọ̀, màá tún fún ẹ ní òye sí i. Ó wá bẹ̀rẹ̀ sí ní lo ìgbà yẹn lọ. Wọ́n wá ṣùgbọ́n máa fẹ́ ìyàwó láti Egypt. Ó gbéra, ó lọ fẹ́ ìyàwó láti Egypt, ó padà bọ òrìṣà. Gbogbo lamentation, gbogbo kílókù ẹ̀, ó fi ọ̀rọ̀ ayé ẹ̀ fi ń sọ ọ̀rọ̀. Àwọn owó àṣìṣe tó ṣe ọba Solomon là ń rí. Kí la kọ́ lẹ́kọ̀ọ́ nú nǹkan tí Solomon ṣe pé àìgbọ́rọ̀ nínú àìmọ̀kan. Arọ́ba David, bó ṣe gbogbo ìgbésí ayé tó lò, tẹ́ bá ka Psalm, a fi ń ṣe ìṣẹ́gun, a fi ń ṣe kinní, ṣùgbọ́n tẹ́ bá wo gbogbo àwọn nǹkan tí wọ́n kọ síbẹ̀, ẹ rí àṣìṣe David lóríṣiríṣi tó fi jẹ́ pé ọmọ àsálàmù fi gbàjọba mọ́ lọ́wọ́, tó jẹ́ pé gbogbo ìjọba tí David ń gbà, ọmọ ẹ̀ gbà, tó jẹ́ pé ìlú péréṣe Judah nìkan ló kù, tó fi jẹ́ pé David lọ ń sá sábẹ́ kíní gan tó máa yọjú pé báwo ni ta ṣe rí ń sìn, tọ́lọ́run fi sọ pé o ò lè kọ́lé fún mi, ọmọ ẹ tó ń bọ̀ ló máa kọ́lé fún mi, torí pé kí ni? Ẹ̀jẹ̀ kún ọwọ́ ẹ̀. Torí kí ló pa àìmọ̀kan.
Àìmọ̀kan.
Kí ló mú Ìyàwó kí ló ń pọ̀ kọ ilé tó lọ wẹ̀ níbi tí kábíyèsí wà, David tó fi rí.
Tó fi rí.
Ṣé kò mọ̀ pé, ṣé kò ti máa wò ó pé àsìkò yìí ni ọba máa ń wẹ̀ ló máa ń jókòó síta? Ó ṣe yẹ pásìkò tá ọba ń jókòó síta tó máa ń wo ibi tó máa ń wò yẹn nìyẹn ṣẹ̀ bọ́ síbẹ̀.
Tó lọ wẹ̀.
Tó lọ wẹ̀.
Àìmọ̀kan.
Àìmọ̀kan. Tọ́ba bá mọ̀ pé nǹkan tó máa padà bọ́ sóun lọ́wọ́ nìyẹn, kò ní í ṣe é.
Òun náà ní gbìyànjú rẹ̀. Ẹ ṣeun bàmí, ẹ kú ohùn, ẹ kú ọgbọ́n, ẹ kú làákàyè Láti ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí mo béèrè gbẹ̀yìn, òun náà ni wípé ẹni tó bá ní kò sí ohun tí ń jẹ́ ayé, àgbá òfìfo ni ó kàn ń rìn.
Ẹ ṣeun bàbá. Bẹ́ẹ̀ ni, walking dead body walking. Àbí la ṣe máa pè Irú ẹ bẹ́ẹ̀.
Nírú ẹni bẹ́ẹ̀. Ẹ ṣeun, ẹ kú ohùn láti ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú tí a ti pè yín sórí ìkànnì yìí.
Ẹ ṣé bàbá.
Inú mi dùn tí ó já sí wípé ẹ ṣàdéhùn fún alákọ̀ọ́kọ́ nígbà tẹ́ ẹ wá sórí ìkànnì yìí pé tá a bá tún yín pè, ẹ máa wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ tún dìde lónìí, ẹ tún wá jẹ́ ìpè wa. Ẹ ṣeun, ilé àti ọ̀nà yín kò ní í dàrú.
Àmín bàbá.
Bí ẹ ṣe filé sílẹ̀ tẹ́ ẹ yọjú sí wa lórí ìkànnì yìí,
Àmín bàbá.
ayọ̀ àtàlàáfíà náà lẹ máa padà bá ilé.
Àmín, àmín.
Mo nígbàgbọ́ sí wípé gbogbo ìgbà tí a bá tún nífẹ̀ẹ́ láti pé ká tún fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, ẹ máa dá wa lóhùn.
Àádáhùn tẹ̀bí kí a lè fi ọ̀rọ̀ gbara wa níyànjú ni.
Bẹ́ẹ̀ni.
Ká bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, àwọn ọmọ wa tá à ń bí nísìnyí, ó jẹ́ ohun tó máa ń bà mí lẹ́rù gidi pẹ̀lú ìgbésí ayé tó ń gbé. Tá bá wò ó, ibi tó le dé sí, wọn ò fẹ́ ṣiṣẹ́, wọ́n kàn fẹ́ náwó ni. Nítorí kí ni? A ti jẹ́ kí ohun ayé kó gbé wa sọnù kúrò lọ́dọ̀ wọn. A tọ́ wọn sọ́nà mọ́. Tó bá dẹ̀ pé wá àwọn ọ̀rọ̀ báyìí la máa rí láti fi máa gbà wọ́n níyànjú, tó lè máa wọnú ọpọlọ wọn, tó máa máa wò ó pé à kò yẹ káyé rí báyìí, tó lè padà sí lànà táwọn àwọn tá a bá ń wájú àtàwa tá a tún gbé díẹ̀ náà, táwa náà rí díẹ̀ ńbẹ̀, bóyá a tún jẹ́ kí nǹkan kó ṣàǹfààní fún wa.
Níyànjú. A tún ṣàǹfààní. Á tiẹ̀ tún máa ta àwọn òbí gan pàápàá jí, nítorí ọ̀pọ̀lọpọ̀ òbí gan náà ló ti sùn, tí ó ṣe pé wọ́n kàn ń pe gbogbo ẹ̀ ní ayé ọ̀làjú, ayé ọ̀làjú, tí wọ́n fi ń wo àwọn ọmọ yìí ní ìran, tá a fi ń ba nǹkan jẹ́.
Jí. Tá fi ń ba gbogbo nǹkan jẹ́.
Ṣùgbọ́n tí wọ́n bá ń tẹ́tí sí àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n lọ́dọ̀ ẹ̀yin àgbàlagbà báyìí, àwọn òbí náà wọ́n á máa mú bẹ̀, á máa múlò, tí ó sì máa ṣe wọ́n ní àǹfààní.
máa múlò.
Ẹ ṣé, ẹ kú ìdìde.
Ẹ ṣé, a dúpẹ́.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe lórí ètò yìí, bóyá bí ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2, ṣé ẹ ní ẹnìkan tí ẹ fẹ́ kí àbí ẹ ní nǹkan kan tí ẹ tún fẹ́ sọ?
Ah, mo kí gbogbo wa nílé o, tẹ́ ń gbọ́ ohùn wa. Èyí tí mo kàn máa sọ fún wa ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ Ọlọ́run lọ́kan. Ọlọ́run, a nílò ẹ̀ gan nínú ìgbésí ayé wa. Òun lọba dẹ̀dá, òun lọba ṣẹ̀dá, ọba dẹ́dá, ọba mẹ̀dá, ọba pẹ̀dá, ọba gbẹ̀gàdá. Tí a bá rí i, à mọ̀ pé àwọn tó wà níwájú náà wọ́n ti ṣe ìwọ̀nba tán lè ṣe, ṣùgbọ́n torí pé ọ̀rọ̀ yẹn ò yé wa, kó yé wa yéké, à ń gbé wọn fúnra wọn. Ọlọ́run ò ṣe mẹ́ta o, kò dẹ̀ ṣe mẹ́rin. Even tá a bá fẹ́ pè ní 1,000 trinity, kò ṣe qualify ẹ̀. Ọlọ́run kan náà ló wà. Nígbà tí Yeshua, Jésù, Jesus tó wá, Ọlọ́run mọ nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde, báwọn èèyàn ṣe máa ṣì gbọ́. Nígbà tó fẹ́ pe rẹ̀ fún Abraham, ó náà òun ní Elohim Yahovah. Kí ni ìtumọ̀ Elohim? Nígbà tí Abraham ń lọ síbi kan tó dàbí tóun lọ yẹn, àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ pọ̀, máa bọ́ òun jà, wọ́n máa borí òun. Ọlọ́run ní èmi ní àwa. Má worry, àwọn tó wà, má tiẹ̀ rò ó, àwọn tó wà lẹ́yìn ẹ ju àwọn yẹn lọ, tó pé èmi gangan lẹ̀mí jẹ́ àwa ni Elohim. Ó tún yá, ó fẹ́ pẹ̀lẹ́ fún mọ̀ọ́mọ̀. Ẹnìkan ti wà ní Mẹ́kà tẹ́lẹ̀ táwọn èèyàn máa ń wárí sí, wọ́n máa ń pè ní Allah ọ̀kan.
Ní èdè Yorùbá, èèyàn ń jẹ́ bẹ́ẹ̀ nígbà yẹn o, ẹ má yẹ kó ṣì ń lọ́nà. Ṣùgbọ́n bàtọ́ bá sọ fún Muhammad, the same Holy Spirit yìí ló introduce ẹ̀ sí Muhammad. Bíi kò ṣe pé Muhammad rí angel Jubril ló ń rí báyìí o, ó ń gbé ẹ̀mí mímọ́ ń gbé wọ̀ náà ni. Tẹ́mi mímọ́ bá gbé ẹ wọ̀ tán, bó ṣe máa gbọ̀n tó máa tí ó máa tó máa mọ̀ pé nǹkan dìde ara ẹ. Ọlọ́run dẹ̀ fún ní àyè láti lè gbọ́ ìtumọ̀ nǹkan tó ń sọ tí ẹ̀mí mímọ́ yẹn sọ. Ó béèrè lọ́wọ́ ẹ̀, ta lẹni tó dé mi sí mi? Ló sọ pé èmi ni Jùbìrìlù. Ló dẹ̀ dá lóhùn. Ó dẹ̀ fún un pé ẹni tẹ́ ń pọ́n pè tó ń tí gbogbo wọn ń tẹríba fún un, kíní tó ń pè lálàá ẹ̀ kò ń ṣòun, èmi gangan ni Allah, ṣùgbọ́n Allah tèmi mímọ́ ni. Òun ló sọ pé ìláyí, ló fi tún introduce sí rẹ̀ ní ìláyí, ló fi jẹ́ pé tó bá fẹ́ pè rẹ̀ àti pé lá ìlà ìlà aláwò ìlà aláwò, èmi ni ọ̀kan tó jẹ́ mímọ́. Torí náà, ẹ má jẹ́ ká máa Ọlọ́run ò dẹ́sìn, ẹ̀sìn kan ni ìlànà kan ló gbé fún wa, ṣùgbọ́n a ti yà á sí ọ̀tọ̀ọ̀tọ̀. Gbàtàdé tí yà sọ́tọ̀ọ̀tọ̀, yẹ ká mọ̀ ọ́n ká lè sìn ní bó ṣe yẹ kó yẹ. Ẹ sìn ti ẹ̀mí, ẹ fẹ̀mí sìn kó lè yé wa. So ìmọ̀ràn tí máa dá ọgbẹ́ wa ni àti àyè tí mo ti kí ní kọ̀ọ̀kan.
Ẹ ṣeun, ẹ ṣeun bá mi, ẹ kú ọ̀pọ̀lọpọ̀ ohùn náà ni mo fi sọ wípé a máa tún gbé yín wá láìpẹ́ láì jìnnà, nítorí pé mo mọ̀ pé ẹ̀kọ́ pọ̀ tí ó ń bẹ lára yín tí ó dẹ̀ fẹ́ ṣe àwọn ènìyàn ní àǹfààní, pàápàá jùlọ orí ibi tí ẹ parí ọ̀rọ̀ sí ǹsìn. A nídìí irú nǹkan báyìí fún ohun tí yóò máa jẹ́ àǹfààní fún gbogbo àwọn ènìyàn pátápátá. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin àjọṣe gbogbo wa kò ní bàjẹ́.
Bàbá wa níjọ́ míì, tó bá fẹ́ ká sọ̀rọ̀ nípa Bible, ká máa tú Bible ní ká tú kí ó lè yéèyàn, kọ́ yé kàn ká lérèfé, kọ́ máa kó ọ̀rọ̀ inú ẹ̀ kó yé wa, àtúnṣọ.
Pẹ̀lú ògo Ọlọ́run, àá tún gbé yín wá tí ìyẹn ó máa jẹ́ àǹfààní fún àwọn ènìyàn ní ọjọ́ mìíràn.
A sọ ní kúnkún. Ẹ ṣeun gan, bàbá.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá wa bọ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú sẹ́yìn, ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe ń fi ìfẹ́ hàn, bí ẹ ṣe ń like program wa yìí, tí ẹ̀ ń share, tẹ́ ẹ̀ ń like ẹ̀, tẹ́ ẹ̀ ń fi messages ránṣẹ́. Gbogbo ẹ̀ náà ni à ń rí, ṣùgbọ́n ìmọ̀ràn àbí ká sọ pé nǹkan tí a tún fẹ́ máa fẹ́ lọ́dọ̀ yín, òun náà ni wípé ẹ máa fi ìwé ṣọwọ́ sí wa. Phone number wa ó wà lórí àwọn platform wa. Ẹ reach out sí wa. Gbogbo ọ̀rọ̀ lọ́tùn lósì tí ẹ̀yin náà bá wò, àbí pàápàá àwọn ìrírí, àwọn ohun tẹ́ ẹ là kọjá tẹ́ ẹ fẹ́ jẹ́ kí ayé ó kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ẹ jáde sí wa gbogbo ibi tí ẹ bá wà ní diaspora pátápátá. Ètò yìí, ètò tó ń tan ìmọ́lẹ̀ sí nǹkan tí ń bẹ lẹ́yìn odi ni. Ẹ jáde sí wa, ẹ reach out sí wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ pọ̀. Títí dìgbà tí a tún máa pàdé, Táíwò Àdìsá ni orúkọ tèmi ń jẹ́. Èmi ni ọmọ òkè tá à lè gùn. Àwọn bàbá bàbá mi ní ajé ló máa ń gbé ní ìgún o. Èyí tá a wí rèé, a dánu dúró ná. Ìpàdé tún di ọjọ́ mìíràn, ọjọ́ ire. Ẹ ṣeun o, ó dàbọ̀.